Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹ́. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí.
Ee, olórí ẹwà tó mi.
Tẹ́tẹ́ bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó
Jamiu.
Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtànà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́.
Kẹ́misọ́lá Akíndélé, I love you. Àjàkáyé Festus, Kásùmù Fọláṣadé, Kọ́láwọlé Peter, Adéyẹmí, Adédàmọ́lá, King David Ṣọlá, Kàkà Àfọ̀jámi, Olúwatúbọ̀sún, Ọlátúbọ̀sún. Hey, Làfúnkì Pẹ́pẹ́yẹdà. Sunday Bitayo, I love you. Show me love.
Ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Ògúnjọbí, ébà.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o. Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n. Ó ń kígbe ẹ fi alẹ́ nu. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé gbogbo wa la wà òkè? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí, ètò Gbẹ́bíró pẹ̀lú Yinka TNT. Ẹ má gbàgbé, mo ní a fẹ́ sọ bí àwọn single parents bí wọ́n ṣe ń ráhùn oko, ìyà tí ìyà bí wọ́n ṣe ń jẹ ìyà oko, kí làwọn ìyà tó máa ń jẹ yàtọ̀ sí ìyà wọn. Mo mọ̀ kán ń jẹ oríṣiríṣi ìyà bọ̀, báwo ni wọ́n ṣe ń ráhùn oko? A fẹ́ ṣe bọ̀, mi ò ní ṣèyẹn lénìí. Mo ní story kan tí mo mú wá fún yín lénìí. Story yẹn, mo fẹ́ kí gbogbo àwa obìnrin tá a wà lórí òkè yìí, mo fẹ́ ká da etí wa dáadáa, ká gbọ́ story yẹn. Ẹni tí kinní kàn yàtọ̀ sí pé wọ́n mo ti gbọ́ lẹ́nu gbogbo wọn, ṣùgbọ́n mo fúnra mi fẹ́ protect wọn bẹ́ẹ̀. Kò ní da kí má wàá sọ story yẹn síbi, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń ṣe mistake yẹn, directly or indirectly, tá a máa ń fọwọ́ ara wa dalé ara wa rú. Máa fún yín ní story yẹn. Story yẹn lọ báyìí. Ẹ̀gbọ́n ó fi àbúrò sọ́dọ̀. Along the line, ẹ̀gbọ́n ti, lady yẹn ti bímọ mẹ́rin fún ọkọ ẹ̀. Òun àtàbúrò ẹ̀ ló jọ ń gbé pẹ̀lú ọkọ ẹ̀. Along the line, ọkọ àti àbúrò ìyàwó, wọ́n bẹ̀rẹ̀ sí ní àfẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní dóra wọn. Wọ́n dóra wọn débi wípé wọ́n tún pàdé ní hòtẹ́ẹ̀lì. Èyí tó jẹ́ àbúrò, ó take nudity ọkọ ẹ̀gbọ́n ẹ̀, ó wá fẹ́ máa fi threaten ọkọ ẹ̀gbọ́n ẹ̀ fún owó. Ó wá send ẹ̀ sí, ó wá mistakenly send ẹ̀ sáwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ilé wọn ṣáà ti fẹ́ túká báyìí, marriage of 28 years. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá bá mi, tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn fún mi, there's something tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin obìnrin kẹ́ lọ mọ̀ lénìí. Ìgbà tí mò ń ṣe youth service, mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi kan ní Àbújá, àbúrò màmá mi gangan. Ẹ̀gbọ́n mi yìí, Sister Kenny, wọ́n ní owó gan. In fact, ọkọ wọn, presidency ló ti ń ṣiṣẹ́. Bọ́n ṣe ní owó tó, Mo notice nǹkan kan. Àǹtí mi yẹn mọ̀ wípé torí ọmọ ló ń jẹ nìyá mi, àbúrò màmá mi ni àǹtí tí mò ń sọ yẹn. Àǹtí mi yẹn dẹ̀ mọ̀ pé mo mọ oúnjẹ sè dáadáa. Pẹ̀lú ẹ̀, tá bá fẹ́ lọ sọ́jà, wọ́n ní èèyàn tán lè, wọ́n ní mọ́tò débi wípé wọ́n lè ní kéèyàn kan lọ drop mi lọ́jà. Wọ́n ní owó, wọ́n dẹ̀ ní lárí débi wípé wọ́n lè fún mi lówó kán ní kí n lọ gbé taxi tó máa gbé mi lọ sọ́jà. Bí àǹtí yóò ní ṣe bẹ́ẹ̀, ó máa fúnra rẹ̀ drive, àjọ máa lọ sọ́jà, àjọ máa wọnú ọjà lọ ra ọjà ni. Bọ́lọ̀ ń ṣe kẹ́ wọn, tí bá sọ bí tí wọ́n ń gbé l'Àbújá, àwọn èèyàn tó bá mọ̀ Àbújá dáadáa, wọ́n á mọ̀ pé àwọn tọ́lọ́run kẹ́ ní ẹ̀gbẹ́ ibi tí Àtìkù nílé sí, ibẹ̀ ni àwọn ẹ̀gbọ́n mi yẹn ń gbé. Wọ́n á mọ̀ pé àwọn tọ́lọ́run kẹ́ ló ń gbé bẹ̀. Tá bá wá délé, mo máa expect pé kí àǹtí mi yẹn kó kó ẹsẹ̀ lé ẹsẹ̀, kó lóun lọ jókòó sókè, torí inú duplex náà ń gbé, kó lóun lọ jókòó sókè àbí òun lọ jókòó sí pálọ̀. A jọ máa wà nínú kitchen, a jọ máa ṣiṣẹ́ ni. Tá bá wá dáná tán, tí bá ń serve àǹtí mi yẹn, tí bá ti di pé mo ti serve oúnjẹ, oníkálukú ti gbóúnjẹ, tó bá wá di ti bí ọkọ ẹ̀, á wá sọ fún mi, á ní fi ti lágbájá lẹ̀, á ní máa ṣe fúnra mi. Òun ló máa serve ọkọ ẹ̀ fún rẹ̀, òun ló máa gbé abọ́, ló máa gbé ẹ̀ tray, ló máa gbé lọ bá ọkọ ẹ̀. Ìyẹn jẹ́ ìyẹn ẹ̀gbọ́n mi yẹn mò ń sọ fún yín o. Ṣé wá rí ọkọ wọn? Mi ì lè sọ wípé mo rí eyín ọkọ wọn bíi bóyá tí mo fi rí eyín ọkọ wọn bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta, mi ì dẹ̀ ní darí níbi tẹ́gbọ́n mi ò sí ń bẹ̀. Ọkọ wọn ò ní ever, mi ì rẹ́ṣẹ̀ wọn kan. Ẹni yóò wà friendly, ó wà generous, kò sí nǹkan tí ò lè ṣe fún ẹ, but o ò ní ever rí kó bá mi jókòó, kó máa tàkó ọ̀rọ̀ sọ pẹ̀lú mi gẹ́gẹ́ bí àbúrò ìyàwó ẹ̀. Wọn ò bí pọ̀nrípọ̀nrí pa pọ́n kan mi re. Bóyá kí wọ́n á ní mo fẹ́ pè wọ́n lẹ́yìn láì jẹ́ wípé mo ti kọ́kọ́ sọ fẹ́ gbọ́n mi pé bóyá ńgbà tí wọ́n fẹ́ bá mi change kíní youth service mi sí Èkó, tí mo fẹ́ gba redeployment, tí bá pè wọ́n lẹ́yìn, máa ti sọ fẹ́ gbọ́n mi pé mo fẹ́ pe uncle. Ẹ̀gbọ́n mi ò bí mi pé kí n pè wọ́n o, torí ó trust mi, but mo ti máa sọ, wọ́n tiẹ̀ lè má gbé. Tó bá dẹ̀ ti ń pe ọkọ wọn náà, máa ní ẹ ṣo ti bá Kẹ́ni sọ̀rọ̀ kíní kan kíní kan. Kò sí àyè àpàlà nílùú òyìnbó. Mo study ọkọ wọn débi wípé ọkọ wọn like ball. Tó bá ti wá látòkè tó fẹ́ wá wo bọ́ọ̀lù nísàlẹ̀, tó bá bá mi tí mo jókòó sí àárín orí, bóyá orí sofa or something, ọkọ wọn ò ní jókòó tì mí níbẹ̀. Ó máa padà lọ sókè kó lọ wo bọ́ọ̀lù nínú yàrá wọn ni. Àbí nígbà tẹ́mi tí wá study wọn bẹ́ẹ̀ yẹn, tí bá ti ń gbọ́ kurukẹrẹ wọn nísàlẹ̀, èmi náà tó bá dẹ̀ rí pé mo fẹ́ dìde, wọ́n á ní, "No, no, no, jókòó ẹ." Tí bá tó bá ti gbọ́ kurukẹrẹ nísàlẹ̀, tí mo mọ̀ pọ́n ti ń bọ̀ wá wo bọ́ọ̀, mo máa sá kúrò ńbẹ̀, máa lọ sókè nítorí mo mọ̀ pé tó bá bá mi ńbẹ̀, wọn ò ní fẹ́ jókòó, wọn ò dẹ̀ ní jẹ́ kí n dìde. Wọn ò wá even kíyàwó wọn má sí nílé, wọn ò takò ọ̀rọ̀ sẹ́rí. Ọkọ wọn ò rìnrìn gbèrègbèrè rí. Yàrá tí mò ń sùn rè, yàrá wọn ò jìnnà sí yàrá tí mo wà. Ọkọ wọn ò rìn gbèrègbèrè rí kó lóun kọlẹ̀kùn yàrá mi kó ní pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, kí ló báwo ni o. Ìsàlẹ̀ la ti ń pàdé nínú living room, ìsàlẹ̀ dẹ̀ lóníkálùkù ti ń túká. Èmi náà ò ní gbójúgbáyà tọkọ wọn bá wà ń sàlẹ̀, tẹ́gbọ́n mi ò sí ń bẹ̀, tó ń wo bọ́ọ̀lù lọ́wọ́, kí n wá bá wọn jókòó, kí n máa bá wọn tàkó ọ̀rọ̀ sọ. Ìyẹn lọ sí gbogbo ẹ̀yin àbúrò ìyàwó tí ìyàwó máa ń mú wálé, tó jẹ́ pé nígbà tó bá ti mú yín wálé, ọkọ ẹ̀gbọ́n yín lẹ fẹ́ wá dó. Ẹ̀yin fúnra yín ti ní plan yín nínú, ẹ fẹ́ wá dó ọkọ ẹ̀gbọ́n yín ni. Èmi sọ bí èmi àti dádì ọkọ Sister Kenny bá ṣe máa ń relate nìyẹn. Tí bá ti rí pé wọ́n ti ń bọ̀ lókè, èmi tó ti ń bọ̀ nísàlẹ̀ wá wo bọ́ọ̀, èmi máa sá lọ sí. Tó bá bá mi bẹ̀, number one, wọn ò tiẹ̀ ní jókòó. Number two, wọ́n á ní àjókòó ẹ, wọ́n máa excuse mi ni. Àìmí àti wọn ò jókòó rí kán máa bá mi tàkú ọ̀rọ̀ sọ, máa rẹ́rìn. Ìyẹn lọ sí ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọkọ tí ìyàwó yín ní àbúrò, tó jẹ́ pé ẹ̀rẹ́ lòmíì, too much familiarity bring contempt. Ẹ̀rẹ́ lòmíì tẹ́ fẹ́ bá ṣeré, àfìyàwó àbúrò yín lẹ máa bá dọ̀wẹ́kẹ́ òṣì àgbèrè. Ìyẹn lọ sọ́dọ̀ yín. Kí ni ọmọbìnrin yìí ṣe? Ó dú ọkọ àbúrò ẹ̀, ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tó fẹ́ lọ ṣe fibroid operation, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló sanwó ẹ̀ láì jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ mọ̀. Lady yẹn ti fẹ́ wọ wèrè. Ó tún wá mú ìwòwò ọkọ ẹ̀gbọ́n ẹ̀, ó send ẹ̀ mistakenly, ó fẹ́ send ẹ̀ sí máa yẹn, ó send ẹ̀ sáwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Kíní yẹn ti, lady yẹn ti fẹ́ wọ wèrè. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, èmi ò rí ọkùnrin yẹn bá wí.
Mo blame olórí burúkú àbúrò obìnrin yẹn, mo dẹ̀ blame obìnrin yẹn. Kí ni ìdí tí mi fi lè rọ́kùnrin yẹn bá wí? Ẹni ṣáàwò, torí mo bá ọmọ yẹn, mo bá àbúrò lady yẹn sọ̀rọ̀. Àbúrò lady yẹn sọ fún mi wípé ọkọ ẹ̀gbọ́n òun rape òun bọ̀. Nígbà tí mo ti ń bá sọ̀rọ̀ lọ, mo ní wọn rape ẹ, ó dó ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni, kò ṣe pé wọ́n rape ẹ̀. Pẹ̀lú nǹkan tá a gbọ́, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló disvirgin ẹ̀. Wọn rape ẹ, ó dó ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni o, torí pé o rí pé ó ní owó, ó dó. Nǹkan tí mo fẹ́ fi ojú lady yẹn rí, ká ní kò ṣe pé wọ́n bá bẹ̀bẹ̀, ní tí mo fẹ́ fi ojú ẹ̀ rí, ah, ní tí mo fẹ́ fi ojú ẹ̀ rí, màá méjì ò bá commit suicide, mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀ pé ká ní kò ṣe pé bóyá ẹ̀bẹ̀ yẹn ti pọ̀ jù, torí ìwọ ọ̀dájú ló lò. Ó lọ dú ọkọ ẹ̀gbọ́n ẹ̀, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ disvirgin ẹ̀, ó tún gbowó lọ́wọ́ ẹ̀. Lady yẹn bẹ́ mi sọ̀rọ̀ fúnra rẹ̀ lánàá o. Ẹni àǹtí, nǹkan tó tiẹ̀ rí lè ṣẹlẹ̀ ni pé mo fẹ́ máa extort ọkọ ẹ̀gbọ́n mi ni, torí pé mo rí pé kò wà responsible. Mo wá ní mo ya picture òwò ẹ̀, mo wá ní kó fún mi ní 5 million. Tí ò bá fún mi ní five, meanwhile ó dẹ̀ wá sọ fún mi pé ó rape ẹ̀. Mo ní kò rape ẹ̀. Mo máa béèrè wípé mo máa believe pé ọkọ rape àbúrò ìyàwó ẹ̀ tó bá jẹ́ pé ọmọ tó kéré, àní ó take advantage of the vulnerability, àbí pé ọmọ yẹn ó wà under age. Bẹ́ẹ̀ ọmọ tí ò bá kéré, tó bá sọ fún mi pé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ rape ẹ̀, kò rape ẹ̀, jọ dóra yín nítorí o ti fẹ́ doni. A reason tí mi dẹ̀ ṣe rí ọkùnrin yẹn bá wí ni wípé ẹ̀yin obìnrin tó jẹ́ pé tẹ́ ẹ bá ti fi àbúrò yín sínú ilé, ẹ máa gbàgbé, ẹ máa get carried away, ẹ máa gbàgbé responsibility yín, ẹ máa fún àbúrò yín ní too much room to your husband. Ẹ máa allow àbúrò yín kó ní eré kí lajá ń bẹ́kùn ṣe. Ọ̀wẹ́kẹ̀wẹ́kẹ̀ ọ̀rọ̀ wo ni ọkọ ẹ àti àbúrò ẹ fẹ́ máa ṣe? Ọ̀rọ̀ wo lẹ fẹ́ jọ máa sọ láì jẹ́ pé o sí ń bẹ̀? Ẹ máa fún ọkọ yín, àbúrò yín ló máa máa dáná, ló máa máa ṣe oúnjẹ tí ọkọ yín jẹ. Àbúrò yín ló máa máa serve ọkọ yín. Àbúrò yín ló máa serve ọkọ yín. Àbúrò yín dẹ̀kẹ̀rẹ̀, ó nídìí, ó lọ́yàn. Ẹ máa nítorí pé ọkọ yín, ẹ trust ẹ, kò lè mẹ́jẹ yín. Ní tí ò yé yín ni wípé tí agro àti dóòbò bá gun ọkùnrin tó bá fẹ́ dó àbúrò ẹ, á gbé tí kinní yẹn bá gùn tán, á gbé ojú àbúrò ẹ kúrò, á gbé ojú ẹ, òbò àbúrò ẹ ló máa máa dó, ṣùgbọ́n ojú ẹ ló máa gbé sórí ẹ. Ní tí ò yé yín nìyẹn. Òbò àbúrò ẹ òun ló máa máa dó, ṣùgbọ́n ojú tiẹ̀ tó jẹ́ ìyàwó ẹ, òun ló máa gbé sórí, torí tí ò bá gbé ojú ẹ sí orí, psychologically kò ní lè dó òbò àbúrò ẹ. Òbò yẹn dẹ̀kẹ̀rẹ́ ti bá mọ́lẹ̀, ó fẹ́ do, á gbé ojú àbúrò ẹ kúrò, á gbé òbò tiẹ̀ sórí, á dẹ̀ máa dé òbò àbúrò ẹ. So gbogbo ẹ̀yin ìyàwó tó jẹ́ pé you just get carried away, tí ọkọ yín bá tí ò bá ti ẹ bá ti lé ẹ lábúrò, àbúrò yín ló máa, torí nígbà tí mo bá ọkọ sọ̀rọ̀, ọkọ yẹn ní it got to a stage my wife left her responsibilities to the sisters. Ó ní òun ló máa, sister yẹn ló máa ṣe oúnjẹ fóun, ló máa serve òun. Ó ní girl yẹn dẹ̀ were attracted to him sexually. Ó ní but òun ò mọ bó ṣe ṣẹlẹ̀. I'm telling you, ó wà nínú ilé, ó wà nínú ilé, àbúrò ẹ, ọkọ ẹ dé láti abroad, àbúrò ẹ dẹ̀ gbọ́ pé ọkọ ẹ dé, ó gbọ́ pé ọkọ ẹ sick. Báwo ló ṣe mọ̀? Ó wá ń pe ọkọ ẹ lẹ́yìn. Kí ní pàdé ọlọ́jà pàlásìwí? Kí làbúrò ẹ máa máa pe ọkọ ẹ lẹ́yìn fún? Àbúrò ẹ obìnrin, kí ló ń pe ọkọ ẹ lẹ́yìn fún? And one thing you don't understand, ibi tí ilé ayédè má tanra yín. Tó o bá ti mọrú ọkọ tó o ní, tó bá mọ̀ pé ọkọ ẹ lọ́yàn, ọkọ ẹ like ọyàn, àbúrò ẹ tó bá lọ́yàn, má mú wá sínú ilé kó bá ọkọ ẹ gbé. Tó bá ní ọ̀rẹ́ tó mọ̀ pé ọkọ ẹ like ìdí, ó like ọyàn, tí àbúrò ẹ bá nídìí, tó bá lọ́yàn, má mú wọnú ilé sọ́kọ ẹ. Pàápàá àbúrò ẹ tí ò tí ì sí nílé ọkọ, tí ò tí ì marry, kí ló wá ń bá ẹ gbé fún, tó dẹ̀ ti bàlágà, tó dẹ̀ mọ̀, excuse me, tó mọ̀ pé ó ń lọ kò marry, kí ló ń mú wá bá ẹ gbélé fún? Marriage of 28 years, ọmọ yẹn sọ fún mi pé ẹ ó rape òun ni. Wọ́n dẹ̀ lóun ló disvirgin ọmọ yẹn. Àfi káyà máa gbàdúrà kí kinní yẹn lè kúrò lórí lẹ́ẹ̀kínní ọ̀rẹ́ lady yẹn. Èmi ò rọ́kọ̀ ẹ̀ bá wí, torí ibi tó bá wu ọkùnrin òun ló lè fi pé ẹ ọkọ àbúrò ẹ ní, àbúrò ẹ ní obìnrin ní ẹ, kí ló dé tí kinní kan. Ibi tí ìfẹ́ èèyàn bá, ibi tí ọkọ èèyàn bá wà ní ìṣúra èèyàn máa fà sí. Àbúrò ẹ ló ń serve ọkọ ẹ, àbúrò ẹ ló ń gbé oúnjẹ fún ọkọ ẹ, àbúrò ẹ ló máa ní ọkọ ẹ ń rí.
All the time. Tó bá ó máa dó àbúrò ẹ, tó bá máa dó àbúrò ẹ, á gbé ojú àbúrò ẹ kúrò, á fi ojú ẹ sí, á fi òbò àbúrò ẹ síbẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa, sentiment apart, torí àwọn kan máa ní ọkùnrin yẹn náà useless kí nìkan. Obìnrin yẹn ni ò gbádùn. Èmi ò rọ́kùnrin yẹn bá wí, honestly. Obìnrin yẹn ni ò gbádùn because obìnrin yẹn ló fún ó fún girl yẹn ní too much room. Ẹ̀yin tẹ́ máa fi responsibility yín sílẹ̀, mi ò kánra mi. Àwọn tó bá mọ̀ mí dáadáa, oúnjẹ nìyá mi ń tà. Ẹni tó bá máa serve ọkọ mi, in fact, ọbẹ̀ lọmọ náà máa ń pè, because kí dẹ̀ ní reason? Torí bó ṣe máa ń jẹun, bí mo ṣe máa ń serve ẹ̀ bíi king. Oúnjẹ ni ìyá mi ń tà. End of the month ni èmi máa lọ sódò ẹran, ni máa lọ ṣe gbogbo ẹ̀, ni máa wá gba ìkan nínú àwọn olópò màámi, wọ́n wá join pẹ̀lú mi, máa wá ṣe oúnjẹ yẹn, máa wá portion ẹ̀. Freezer mi ga tó, máa portion ẹ̀ látòkè délẹ̀. So at that point, wọn ò ní ìdí ọmọ kánmọkán kó bá wọn gbẹ pẹ̀lú ẹ̀ náà. Ọkùnrin á sì ṣe nǹkan tó fẹ́ ṣe bọ̀. Ṣó wá da kí wọ́n fúnra rẹ̀ lọ fi ọwọ́ ara ẹ̀ lọ faṣọ lọ wálé fúnra ẹ̀? Because mo bá ọkọ sọ̀rọ̀, mi ti ẹ̀rọ ọkọ yẹn blame. It takes the grace of God kọkùnrin lè refuse some temptations, honestly. Nǹkan tọkùnrin yẹn ṣe, tá bá kó 100% ọkùnrin lẹ̀, ẹni tó lè resist temptation yẹn, wọ́n lè má pé 30%. So mi ò bọ́kùnrin yẹn wí, ìyàwó yẹn ni mo bá wí, torí mo sọ, mo bèrè lọ́wọ́ ìyàwó pé ìjọ ọmọ ọrú èèyàn tọkọ ẹ jẹ́? Ó lóun mọ̀. Then kí ló gbé obìnrin wá sí ilé àbúrò ẹ tó ti lọ́yàn, tó ti nídìí? Wáì tó ṣe aláwẹ̀ láti máa serve oúnjẹ ọkọ ẹ? Èèyàn máa ń ṣe ọkọ ẹ when it comes to food, èèyàn máa ń treat wọn bí ọba ni. Tó bá ti allow ọkùnrin, obìnrin, even ọmọ ọ̀dọ̀, even àbúrò ẹ, ọ̀rẹ́ ẹ láti máa serve oúnjẹ, kó mọ̀ wípé láti máa serve oúnjẹ ọkọ ẹ, o ti ń allow key to your to o ti fún obìnrin yẹn ní key to the heart of the man. O ti fún àbúrò ẹ ní key, kọ́kọ́rọ́ ọkàn ọkọ ẹ. Òun ló gbélé làgàtà lọ́wọ́, òun ló gbélé ọmọ ọ̀dọ̀ lọ́wọ́, òun ló gbélé àbúrò ẹ lọ́wọ́, kọ́kọ́rọ́ ọkàn ẹ. Torí ó tiẹ̀ so dangerous, torí o ẹni tó lè du ọkọ ẹ, o ò mọ nǹkan tó ní nínú sí ẹ. Tó bá fi nǹkan sínú oúnjẹ ọkọ ẹ láti dà yín rú ńkọ́? Ìkan nínú àwọn eléré tí mo close mọ́ gan, mi ní dárúkọ ẹ̀, ìyàwó ẹ̀, ó sọ story yẹn fún mi pé ìyàwó òun, ńgbà tó ń ṣe oúnjẹ fóun, ó gé ara ẹ̀, ó dẹ̀ fi ẹ̀jẹ̀, ó drop ẹ̀jẹ̀ yẹn sínú omi tó fi ru àmàlà. Ó ní ọmọ ọ̀dọ̀ tó wà ń bẹ̀, òun ni ó wá sọ fóun. Kí dẹ̀ ní reason tó ṣe sọ fún mi? Mo lọ sílé wọn, mo wá wọ́n ń dáná lọ́wọ́, èmi wá wọ kitchen, àwọn ọmọọṣẹ́ wọn wá wọ kitchen pẹ̀lú mi náà. Wá ní àwọn ọmọọṣẹ́ wọn kan wá dáhùn pé no, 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 pé wọn ò gbúdọ̀ bá àwọn ní bíbá yìí o, pé kò sẹ́ni tó ń dáná fún wọn o, àwọn náà máa ń dáná fúnra wọn o, àwọn náà máa ń ro àmàlà, ṣe gbogbo ẹ̀ fúnra wọn. Mo wá pè wọ́n, máa ní kí ló dé náà, wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi. Ìgbà tí wọ́n bá fìpò lábúrò, as far as I'm concerned, rubbish ni. Tó bá fìpò lábúrò, ìwọ mọ inú àbúrò yẹn sí ẹ. Ṣé wọlé, ṣé ẹ lè believe pé àbúrò girl yìí, ọkọ ẹ̀ ló máa disvirgin ẹ̀? Bó ṣe sọ, girl yẹn ló rape òun. Mo dẹ̀ establish pé bọ̀bọ́ yẹn ò rape ẹ̀, ó farabalẹ̀ dó bọ̀bọ́ yẹn ni. Ó wá ní ó wá tún tẹ̀lé lọ sóòtẹ̀. Ó wá ní, "Aunty, after all, mo fẹ́ extort ẹ̀." Mo ní ìgbà tó fẹ́ ṣe ìjọ, carry ẹ̀gbọ́n ẹ̀ along, ìjọ carry ẹ̀gbọ́n ẹ̀ along. Káàtà wọ́n pé ẹ fẹ́ o fẹ́ gbá ọkọ ẹ̀gbọ́n ẹ̀, pé o fi pé kò wà responsible, ó kọnu sí ẹ. Ìjọ carry ọkọ, o carry ẹ̀gbọ́n ẹ̀ along pé o fẹ́ gbà ni o, jẹ́ kí n gba, kí n tiẹ̀ bá yín gba owó yìí lọ́wọ́ ẹ̀ kájọ pín. Ó ṣe bẹ́ẹ̀. So èmi ò wà ọkùnrin yẹn, as much as ó wù mí láti sọ ẹ̀ṣẹ̀ ẹ̀ fún bọ́, èmi ò rẹ́ṣẹ̀, torí wípé àwa làwa ń sọ wípé àbúrò ìyàwó ẹ̀ ni. But as far as ọkùnrin yẹn wà concerned, òbò ìyàwó ẹ̀ ló ń dó, ìyàwó ẹ̀ ló ń rí. Honestly, ojú ìyàwó ẹ̀ ló gbé sórí. Tó bá kò sí ọkùnrin tó bá fẹ́ ṣe mọ̀nàfìkì bí ẹ̀yẹn, tó fẹ́ dó ìyàwó, tó fẹ́ dó àbúrò ìyàwó ẹ̀ àbí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, àbí tó bá fẹ́ dó ọ̀rẹ́ ìyàwó ẹ̀, honestly, wọn ò kí ń gbé ojú àwọn tó fẹ́ dó sórí. Ojú ìyàwó wọn tí wọ́n mọ̀ pé àwọn lẹ́tọ̀ọ́ sí, àbí girlfriend ìta tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, ojú ẹ̀ ló máa ń wà ní orí wọn kí wọ́n tó dó irú ọkùnrin obìnrin bẹ́ẹ̀, torí tí àwọn gan mọ̀ wípé táwọn bá gbé ojú yẹn, ojú obìnrin yẹn, ojú àbúrò ìyàwó wọn sórí, Okó wọn ò ní dìde, wọn ò ní lè do. Wọ́n dẹ̀ òbò yẹn dẹ̀ wù wọ́n do, so wọ́n ní láti create picture ẹlòmíì sínú ọpọlọ wọn kó lè rí òbò yẹn do. Torí ẹ̀mi ò blame ọkùnrin yẹn. Ìyàwó, ìwọ ni ẹ̀yin, ìwọ ló ògiri tiẹ̀ ló lanu tí aláǹgbá fi wọbẹ̀. Gbogbo nǹkan ló lè ní kọkùnrin obìnrin ṣe fún ẹ, but the moment tó bá ti jẹ́ kí obìnrin àjòjì, ìbáàjẹ́ àbúrò ẹ, ìbáàjẹ́ ẹ̀gbọ́n ẹ, ìbáàjẹ́ anybody, kó gba kitchen ẹ lọ́wọ́ ẹ, kó di pé ó ń serve oúnjẹ ọkọ ẹ. Mo ní àǹtí mi tí mo sọ fún yín, ó ní owó gidi lọ́wọ́, presidency lọ́kọ wọn ti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ò ní serve ọkọ ẹ o. Oúnjẹ tàǹtí mi yẹn gan máa serve ẹ, but when it comes to oúnjẹ ọkọ ẹ, á máa sọ fún yín pé fílẹ̀, máa wá serve ẹ. Ó dẹ̀ máa gbé. Ẹ̀gbọ́n mi tí mò ń sọ fún yín, ó ga jù mí lọ lórí ìdúró, ó máa gbé pẹ̀lú tray, ó máa lọ gbé síwájú oúnjẹ ọkọ ẹ̀, á tún bomi ṣọwọ́ sí, àṣẹ gbogbo ẹ̀. O ò ní bá serve oúnjẹ ọkọ ẹ̀, kò ní gbà fún ẹ, kò dẹ̀ ní fi kitchen lẹ̀ fún ẹnìkan kó dá sí oúnjẹ. Ẹjọ́ máa wà ń bẹ̀ tó máa fi ṣe tán ni. So whatever anybody bá fẹ́ sọ ń bí, ẹ lè sọ, but as far as I'm concerned, mi ò rẹ́ṣẹ̀ ọkùnrin yẹn, obìnrin yẹn ni mo rẹ́ṣẹ̀. Obìnrin yẹn ni, torí pé the moment tó bá ti sọ wípé o fi kitchen lẹ̀ kí àbúrò ẹ máa dáná fọ́kọ ẹ, kó máa serve ọkọ ẹ, o fi àyè lẹ̀ kí àbúrò ẹ máa pe ọkọ ẹ lẹ́yìn, o fi àyè lẹ̀ kí àbúrò ẹ máa mú oògùn pé ọkọ ẹ sick kó mú wá fún o ti fúnra ara ẹ, o ti fi lé ẹ lẹ̀ fún èṣù láti wọ̀. Ọkùnrin yẹn ò ṣẹ̀ mí o, mi ò rí ọkùnrin yẹn blame. Olórí burúkú ni àbúrò ẹ̀ yẹn náà, olórí burúkú. Òye okùn ọmọ ìyá tiẹ̀ ti já, okùn ọmọ ìyá ti já. But lady yẹn, mi ò blame ẹ, lady yẹn ni mo blame o. Hello. Mo máa pe. Ìwọ tí mo ti block tipẹ́tipẹ́, o ò tún rí mi pè mọ́, kò ń ṣèpè. Mo kàn fẹ́ kó wá fẹnu ara ẹ̀, kó wá fi bẹ́ẹ̀ yín obìnrin sọ̀rọ̀.
Dear customer, the MTN number you have dialed.
Nǹkan tí mo lè sọ fún yín nìyẹn o pé. Hello.
Hello, Aunty Yinka.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ kọ́ mọ́.
Ẹ kọ́.
Ẹ kọ́ ètò mà.
Yeah.
Yes ma, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ́ sọ tán sìn yìí ma.
Kí ni nǹkan náà? Ẹ mú ń gbọ́ yín.
Yes ma. Ṣé rí nípa ìyàwó tó fi ọkọ ẹ̀ sílẹ̀?
Mi ló fi ọkọ ẹ̀ sílẹ̀. Marriage yẹn ti ń ṣe èké mi, wọn kò lè fi marriage 28 years. Ṣó easy bẹ́ẹ̀ yẹn ni? Mo kọ eléyìí ni mo kọ ẹkọ bá mi advice ẹ̀ tó mo ti sọ fún pé ẹ kò bá mi advice ẹ̀, torí mo sọ fún pé òun ló jẹ̀bi. Ó kọ̀ dàbẹ́ ni pé bóyá mò ń support ọkọ ẹ̀. Mi ò support ọkọ ẹ̀ o, obìnrin yẹn ló jẹ̀bi o, obìnrin yẹn ló jẹ̀bi o. Mi ò support ọkọ mo, mi sọ pé nǹkan tọkọ ẹ̀ ṣe dáa, bọ̀ mo fẹ́ yẹ kẹ́ mọ̀ wípé àwa ará àta, àwa là ń wò pé àbúrò ìyàwó ẹ̀ ni. Àsàdìdán tó ń dó obìnrin yẹn, picture ìyàwó ẹ̀ ló wà lórí ẹ̀. Kó tó bọ́mọ lọ́wọ́ pé, ah, kí lòun ṣe yìí? Honestly, ó ti do tán, ó ti do tán. And òun dẹ̀kẹ̀rẹ̀, ó wà so gullible tẹ́ pé kò mọ̀ pé lady yìí, the other one yẹn gan aláṣẹ́wó ni. Ó tún fẹ́ fọgbọ́n gbo tí ò bá yẹ pé bí ẹni tó jẹ́ ọ̀dájú ènìyàn tó jẹ́ wípé ó yẹ kí girl yẹn kó sá fún for life ni. Ó sọ pé ó ya picture òwòwò ọkọ sister ẹ̀, ó wá fẹ́ send, ó wá send ẹ̀ sáwọn ọmọ ẹ̀, ó wá ń sọ fẹ́mi wípé o kàn fẹ́ fi extort ẹ̀ ni, o fẹ́ máa fi gbowó lọ́wọ́ ẹ̀, o fẹ́ gba 5 million lọ́wọ́ ẹ̀. Tí ò bá ń ṣe pé bóyá ẹ̀bẹ̀ tí wọ́n bá lady yẹn bẹ̀ àti pé àwọn tó wà involve pé kò sí bá ṣe máa fa gbùrù tí ò ní fa gbó. Ah, mo ní picture ẹ̀ lọ́wọ́ náà. I have all her pictures. Mo ní picture ẹ̀ lọ́wọ́ tí mo lè gbé síta.
Hello ma.
Hello.
Yes ma. Yes ma, mi mo pè lẹ́ẹ̀kan ma. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, irú ẹ̀ tí ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣe understand mi ma? Ṣé rí ìyàwó yẹn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ó máa forgive ọkọ ẹ̀ ni.
Ṣe understand? Èmi ò blame ọkùnrin. Tábà ti ní àwọn obìnrin tá máa ń gba àbúrò wa sínú ilé, ó ṣẹlẹ̀ sí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ nǹkan tó fèsì, mo dẹ̀ mọ̀ nǹkan tó kọ̀ sí, mo mọ̀ pain tó wà ń bẹ̀. So ẹ kò bá ẹ máa sọ fún arábìnrin yẹn kó forgive ọkọ ẹ̀. Àbúrò ẹ̀ ló lórí burúkú. Irú wọn yẹ kó máa pò wọ́n síta, kó máa fi wọ́n ṣẹ̀ sílẹ̀ kọ̀ọ̀kan, bóyá wọ́n á dẹ́kun ìwà ìbàjẹ́.
Èmi tẹ̀ fẹ́ fi ṣẹ̀ sí wọ́n tún bá bẹ̀bẹ̀ ni. Ah, wọ́n bá bẹ̀bẹ̀ ni o.
Hello, ma.
Mo ní wọ́n bá bẹ̀bẹ̀ ni.
No, irọ́, wọn bẹ̀bẹ̀ kí má ba bẹ̀bẹ̀. Kọ́kọ́ kọ̀ ní wọn síta, kó bá ti irú wọn méjì mẹ́ta jókòó. Wọ́n á dẹ́kun ìwà ìbàjẹ́ láti máa bá ọkọ ẹ̀gbọ́n wọn, láti máa bá ọkọ ẹ̀gbọ́n wọn ní àjọṣepọ̀. Ìwà burúkú ni màá ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ní àbúrò ẹ̀ ni. Ó lè rò pé àbúrò mi ni, kò lè ṣèkà fún mi, kò lè fẹ́ ọkọ mi. Ṣe àwọn tó láyé ká blame obìnrin yẹn náà púpọ̀ tó ló ṣẹlẹ̀ sí èmi pé òun ò ní blame ẹ̀, mo mọ̀.
That is so, no, mo blame ẹ o, mo blame ẹ o. Ọkùnrin tó bá o ti mọrú ọkùnrin tó jẹ́, o ti mọrú ọkùnrin tó jẹ́. Mo blame ẹ, mo blame ẹ. Ìwọ ló gbé ẹran wá, òun ló gbé ẹran àti ẹja wá sẹ́nu ológbò. Mo blame ẹ.
Nígbà míì, a lè mọ ọkùnrin sọ́mà. Ọkùnrin ò ṣe é mọ̀ tán. Àti Yínká, ọkùnrin ò ṣe é mọ̀ tán.
Eléyìí lòun mọ ọkọ òun o, ó lóun mọ ọkọ òun, ó mọ ọkọ ẹ̀ dáadáa, òun ló gbé ẹran wá sí ẹnu ológbò. Mo blame, mi blame ọkùnrin yẹn o, mi blame ọkùnrin yẹn o. Not only that, ó tún wá ní kọ́ right wo ló ní kọ́ lọ́ máa tó ní kọ́ lọ́ máa ṣe oúnjẹ fọ́kọ ẹ̀, ẹni tó lọ́yàn tó nídìí.
Ìyẹn ò dáa tó.
Ọmọbìnrin tó lọ́yàn tó nídìí kó lọ máa dáná fọ́kọ ẹ̀.
Àwọn obìnrin tó wà láì tó ń gbọ́ program yìí, wọ́n ti kẹ́kọ̀ọ́.
Ẹ má gba àbúrò yín tó bá ti lọ́yàn sọ́dọ̀. Kàkà bẹ́ẹ̀, ẹ mú owó, ẹ lọ rent ilé fún kó lọ máa gbé. Ẹ mú owó, ẹ lọ rent ilé fún tó bá ti lọ́yàn tó nídìí, nítorí ẹ lè mọnú ẹ, inú ara yín nìkan lẹ mọ̀. Ẹ gbàgbé okun ọmọ ìyá, kò sọmọ ìyá kankan mọ́ níbìkan. Bóyá ayé àwọn ìyá mi ọmọ ìyá wà, ayé ìsìn gan onílé apá ọ̀tún òrèrè sí ni, ìmọ̀ràn ìkà ni tòsí ń gbà. Tẹ bá ti lọ́mọ ìyá tó lọ́yàn tó nídìí, ẹ lọ gbalé fún níta, ẹ lọ gbalé fún níta. Àǹtí mi tí mò ń sọ fún yín, kò ṣe pé kò trust ọkọ ẹ̀ tó wà lábújá. Mi ò ever rí rí, mi ò rí rí kéèyàn kọ́kọ́ lẹ̀ kòkó ní bóyá torí family tí mo ti jáde, à kì í ṣọ̀rẹ́ ni ò kò yé mi, but irú kádìbà àwọn yẹn bó ṣe rí yẹn, mi ò rí rí kéèyàn kọ́kọ́ lẹ̀ pẹ́ pé lágbájá ẹ̀ka sọ mò ń bèrè kẹ́ni ọ̀rẹ́ mi. Mi ò rí rí. Òun àti family ẹ̀ ni, òun àti family ẹ̀ ni. Ẹ yé gba àbúrò sílé tí ò bá tí ì marry, tí ò nǹkan tó bá ti jẹ́lé mo ṣùgbọ́n máa gbà sílé, á dún ẹkọ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, á dún ọkọ ẹ, especially tó bá rí pé inú ilé yẹn ọ̀pọ̀lọ́ ẹ̀ ti rí tútù bíi tútù, ó fẹ́ bá sí, torí pé ọkọ ẹ ó lawọ́, gbogbo nǹkan ẹ dẹ̀ ń lọ dédé, ẹ̀ ń gun mọ́tò, àwọn ọmọ ẹ̀ ń ṣe dédé, ojú ẹ̀ máa wọ̀ ọ́. Bí ò bá rí pé òun ò lè fẹ́ ọkọ ẹ gan, ó lè fi oko pẹ́ǹtùká sí àárín yín débi wípé ìwà àtọkọ ò ní gbéra yín yé. Á fẹ́ kó dà bí mo ṣe dà. Á dún ọkọ ẹ. Kò sí sentiment kankan nínú ọ̀rọ̀ ìlọ́rọ̀ live yìí. Ẹ má jẹ́ ká tanra wa. Ó wá sọ fẹ́mi lánàá kémi máa bá òun bẹ àǹtí òun. Ẹ kí n jọ, mo ní ṣe mọ̀ pókùn ọmọ ìyá ti já. Ẹ kí n jọ, kí n máa bá òun bẹ àǹtí òun, kí n máa bá òun bẹ àǹtí òun. Ẹ òun mọ̀ pé mo lè bá òun bẹ àǹtí òun.
The number dialed is not valid.
Ọmọ yẹn ni ẹ mo fẹ́ mo má ń bọ̀. Máa bá òun bẹ àǹtí òun, kí n jọ, òun mọ̀ pé mo lè bá òun bẹ àǹtí òun.
The number you dialed is
Hello.
Hello, Aunty Yinka, ẹ kú ètò. Ẹ kú ètò, ẹ kálẹ́ o.
Yes, sir. Yes, sir. Mo ń gbọ́ yín.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Yeah, ẹ kú ètò, ẹ kálẹ́ o. Mo jẹ́ kí gbogbo àwọn alẹ́ tó ń gbọ́ o.
Mo ń gbọ́.
Ẹ ṣe rí Àwọn tó bá wà ní ìlànà health and social care, wọ́n máa understand ibi tí mo fẹ́ gbé point mi yìí. Kíní kan wà tó ń pè ní serious case review. So kí ni serious case review wà fún? Kò kí ń ṣe pé láti blame anybody àbí láti judge anybody, but it is to reflect and learn from the past mistake so that èèyàn á lè lò yẹn láti fi better future. Ṣe rí ilé ìtẹ́gbẹ́ wa lálẹ́ yìí, gbogbo obìnrin ló bá wí pátá. Ẹ make statement kan lórí program sometimes ago wípé, though kò kí ń ṣe pé mo jẹ́kùnrin o, ṣẹ́gẹ́. So ẹ make statement kan wípé tí ọkùnrin bá fẹ́ tó sọ nǹkan tí bá wà níwájú ẹ̀, ó máa da omi ara yẹn. Mo dẹ̀ rí wípé most of àwọn obìnrin náà against the statement yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sí brother wa yẹn, òun nìyẹn. So eléyìí máa wá jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn obìnrin wípé tán bá ti ní ọkọ, kò kí ń ṣe gbígbà tí èèyàn bá sì ń date lọ́wọ́ òun ni a máa ń káràmásìkì ọ̀rọ̀ ọkọ wa. Kò sí time kankan téèyàn gbọ́dọ̀ wà relent tó bá ti lè ní partner, bí ẹ ṣì wà lọ́nà ní o, ẹ ti fẹ́ra yín sílé, ẹ máa máa continue nǹkan tẹ́ ń ṣe láti bẹ̀rẹ̀ ni, so that èṣù ò ní ráyè wọ àárín yín. But most of àwọn ìyá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa lénìí, ṣẹ́rí tí òrùka bá ti lè wọ ọwọ́ wọn tán báyìí, wọ́n máa relent ni, wọ́n máa relax ni, especially tí change díẹ̀ bá ti wá wà lọ́wọ́ wọn díẹ̀ báyìí, ó ti tán. Ọlọ́run á bá àǹtí yẹn, Ọlọ́run á bá wọn tó yé wọn, èṣù yóò wọ ibẹ̀. Ṣùgbọ́n kí most of kí gbogbo àwọn obìnrin Kọ́ learn from this case.
Gbogbo àwọn obìnrin kọ́ máa gbọ́.
Contribution mi nìyẹn o, ẹ ṣé.
Anyway, torí pé mi ò really fẹ́ pẹ́ lórí show yìí, mo fẹ́ kẹ́ kí ẹ̀yin èèyàn mọ̀ pé ilẹ̀ Danabit, wọ́n ti lẹ́yìn atótónu àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, wọ́n ní àwọn lè ta one plot 1.2. Wọ́n ti gbé wá sí 1.2 lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀. Wọ́n ti gbé wá sí 1.2 báyìí. Hello, wọ́n ti gbé wá sí 1.2 báyìí, ilẹ̀ Danabit, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀. Jẹ́ kí n pè wọ́n. So fún gbogbo fáǹfààní àwọn tó bá sì fẹ́ rà, it's now 1.2. Wọ́n ní pé àwọn ò lè, kò tiẹ̀ lè, kò tiẹ̀ kò ṣeé tà ní 1 million rárá. So wọ́n ti gbé wá sí 1.2 fáwọn tó bá fẹ́ rà. Tó bá di Wednesday, màá wá ṣe ètò àwọn single parent ẹ̀, torí yẹn máa gùn díẹ̀ bọ̀ eléyìí.
Hello, ma.
Ẹ ló Danabit, ẹ gbóhùn sókè. Eléyìí mo kàn fẹ́ káwọn èèyàn gbọ́, pàápàá ẹ̀yin ìyàwó ilé, ẹ wà very careful. Hello, mo ń gbọ́ yín.
Ma.
Mo ń gbọ́ yín, ẹ gbóhùn sókè lórí ilẹ̀ yẹn. Wọ́n lẹ́ ti di 1.2.
Ẹ mọ̀ pé yín náà lẹ bá wa sọ̀rọ̀. Ẹ ká jẹ́ kó ká ṣe ní 1.2. Àmì ò lè sọ̀rọ̀ sí yín lẹ́nu mà. Hello ma.
Irọ́, 1 million lèmi bá yín sọ pé kẹjọ ẹ̀dẹ̀ yarí pé kò lè jẹ́ 1 million.
Bẹ́ẹ̀ ni, so mo sọ fún yín pé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ọ̀gbà tó tún bá mi sọ̀rọ̀ tó bóyá ká tún ṣe ká ṣe bẹ́ẹ̀ fún 1.2. Ilẹ̀ yẹn kì í ṣe ibi tí èèyàn máa sọ pé kò dáa. Mo fáwọn èèyàn gan wọ́n ti rí àwọn tó wá, wọ́n ti gbọ́ nǹkan tí wọ́n sọ. So ilẹ̀ yẹn wà òkè dáadáa bọ̀ torí tí yín lọ ṣe bá wa sọ̀rọ̀, torí ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ pé kò ní ní 1.5 ṣẹ́gẹ́ mà, but mo fẹ́ kí gbogbo èèyàn kan jẹ àǹfààní ẹ̀. Ṣẹ́gbọ́n mà, òun ni mo fi ní pé òkè kí n gbọ́ sí yín lẹ́nu. Tó kò dẹ̀ sí èèyàn tó débẹ̀, bórí kálukú ṣe débẹ̀, wọ́n rí lóòótọ́ pé ilẹ̀ wà ń bẹ̀. Ṣẹ́gẹ́ mà, so I disappoint yín. Bá a ṣe sọ yẹn náà, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So bọ̀ mo tún fẹ́ sọ fáwọn èèyàn náà pé kán má jẹ́ kó pẹ́, kólúkálùkù wa máa ṣe nǹkan síbẹ̀. Ṣẹ́gbọ́n mi mà, kán má jẹ́ kó pẹ́ rárá, kólúkálùkù wa máa ṣe nǹkan síbẹ̀. Ìyẹn tó bá lè ṣe fẹ́ǹsì, ìyẹn tó bá lè kọ́lé. Ṣẹ́gẹ́ ilẹ̀ wa ń ṣe pé ẹ kà á ṣẹ̀ dúró bí kíní kà á ṣẹ̀ dúró, no, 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 no. Ghana big home and property kà á ṣe rí ẹ̀. Ṣẹ́gẹ́ mà, torí pé ẹ bá wa sọ̀rọ̀, òun ló jẹ́ kí n sọ pé kéé Kò sí wàhálà, but 1.5 yẹn ni a ti fẹ́ pàtẹ́lẹ̀ àwọn èèyàn náà ti gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe sọ, but èmi náà lẹ bá mi sọ̀rọ̀, so ẹ jẹ́ ká sì ṣe ní 1.2 bí ó ṣe ju bóyá bí one week or 2 weeks lọ.
Ok, alright, ẹ ṣé.
But mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé kì í ṣe pé 1.2 ló máa máa jẹ́ lọ o, bí one week or 2 weeks ni o. Ní 1.2 yẹn o, lápá
Ẹ jẹ́ kí n gbé call yìí.
2 weeks yẹn.
Hello.
Hello, àǹtí Yinka o.
Hello, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Afẹ́ dá sí pè mí o.
Okay, sir.
Yeah, lórí ìtẹ̀gbéwálé mi ni mo kàn fẹ́ fi fẹ́ làwọn èèyàn lọ́yẹ̀. Ṣe rí, tó bá ti débi ọ̀, mo lọ sórí program kan jọ kan. Woman yẹn sọ statement kan tó ṣe program yẹn. Ó ní òun àtọkọ òun, àwọn ti jọ ní agreement pé nobody máa bá wọn gbé ilé. Even kò jẹ́ family member wọn. Wọ́n ní ìjọba woman yẹn sọ fún yẹn, wọ́n wò pé irú èèyàn wo lẹ́ni yìí. Mi mọ ìtumọ̀ kan tó sọ mọ́, èmi ń rí ẹni yẹn déèyàn burúkú pé á mo ní pé tí èèyàn bá fẹ́ lọ bí ọjọ́ kan àbọ̀tọ́ méjì lọ sí ẹ̀ wáyé tí òye lè gbá sílé. Bọ̀dé nǹkan ìjọ tọ́rọ̀ yẹn yé mi, mo jẹ̀mọ́ púpọ̀ tí woman yẹn sọ ọ̀rọ̀ wà ń bẹ̀. Kéèyàn gba èèyàn sí ilé ẹ̀, nǹkan tó léwu ni, especially tó bá jẹ́ marriage couples. Àti gbàyàn sílé, especially nílùú òyìnbó, ó léwu gan. So ibi tí èmi ti rí ọkọ àtìyàwó yẹn, àwọn lèmi rí báwí, because ń dálá àgbà ò bá lanú lẹ̀, kìíní ò lè wọnú ẹ̀. Àwọn méjèèjì tó ti lè gbà kí àbúrò ìyàwó wá gbé pẹ̀lú àwọn, òun lè ṣe fi ráyè lo ọmọbìnrin yẹn. Nǹkan tẹ̀mí rí sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣeun. Èmi ò blame ọkọ yẹn personally, mi ò blame ọkọ, honestly, mi ò blame ọkọ. Tí àbúrò ìyàwó ẹ̀ bá tẹ̀ ń gbélé, èwo làbúrò máa bẹ́ẹ̀ dáná fọ́kọ ẹ̀? Àwa ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe kò tí ì rí rọrùn, á ti máa fúnra rẹ̀ ní rọrùn.
Hello, ma.
Hello, mo ń gbọ́ yín.
Hello, ma.
Hello, sir.
Yes, ma. So ọmọ ní nǹkan tí mo fẹ́ bá gbogbo èèyàn sọ náà nìyẹn.
Wọ́n ti
pé bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀ pé ká sì ṣe é lè ju bí one week or 2 weeks lọ, pé ká tún ká ṣe é fún wọn, but ìyẹn náà ò lè ju 2 weeks lọ.
A ti gbọ́, wọ́n ti gbọ́.
1.2 million naira.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ma?
Wọ́n ti gbọ́. Hello.
Hello ma, Aunty Yinka.
Sir.
Kókó Confidence ló ń sọ̀rọ̀ ma o.
Okay.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, òótọ́ ni mà. Ṣe àwọn èèyàn máa ń gbàgbé nǹkan kan tó bá marry. Wọ́n ti gbàgbé ní pé for better for worse ni. Tó bá ń better, wọn kì í rántí ní pé trials máa wá. And Ọlọ́run ló máa mú trials wá báyàn. Èṣù ló máa mú temptation. Ṣé ń get? In trials, ó lè wá as a result of ní pé èèyàn kò tètè rọ́mọ bí, èèyàn ní control nípa ẹ̀. But temptation is something you can control.
Ah.
Woman yẹn, òun ló wà at fault.
Ẹ gbàgbé pa Temptation.
Kò sí nǹkan tó bad. Ma?
Temptation.
You cannot never control temptation. You can control temptation. It's in our own will. But trials is not what you cannot control. Ṣẹ́rí, kò sí nǹkan tó jẹ́ káàbùrú kó bá ní pé káàbùrú èèyàn kó wá gbé pẹ̀lú yàn. Ṣùgbọ́n táàbùrú èèyàn bá ti mature, please, our advice for women, they should abstain. The best way kọ́ fẹ́ ní ẹ lówó kó lọ rent ilé síbòmíì àbí kó lọ sí
Fún lówó kó lọ rent ilé, má gba àbúrò ẹ tó ti lọ́yàn lọ́mú, tó ti nídìí, tó ti dókó, tó ti gbádùn oko.
Bẹ́ẹ̀ni. Tó ti lọ́yàn.
Àbúrò tó gbà sílé gan, òun gan size okó ọkọ ẹ, wàá dẹ̀ máa rò bí àbúrò ẹ òun gan bó ṣe rí yẹn, ó fẹ́ bẹ́ẹ̀ dókó tọkọ ẹ tó ń dó ẹ.
Ah, woman yẹn is at fault o. Is at fault. The only thing she can do is to forgive the husband, and she have to understand that fuck up always happen. I'm sorry to use that word. Ìgbà tó ń dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tó tí temptation dé ń sìn yìí, everybody ló mọ̀. She have to forgive the man. Men, we have no control over sex o. Àfi àwa tó yẹ kó Ọlọ́run bá fún ní grace ló kù. Èmi bí wà yìí, mo ti gbé àbúrò ọ̀rẹ́ mi rí. Ìgbà tó wá gbé pẹ̀lú mi tó ń gbọ́yàn káàkiri. I could not control it. Yes, I did it in school. So the woman should forgive the man and let peace reign. But as for the sister, she has just pulled herself anyway.
Ó máa forgive òun náà ni, but ó má jẹ́ kí, because Ọlọ́run ló ní pé ó ka àbúrò ẹ̀ come out báyìí, otherwise ó lè pa now.
Ó lè pa.
Yes, ó lè pa. So káwọn èèyàn mo máa ń káwọn èèyàn
Ẹ gbàgbé ẹ, ìwọ ìyàwó kan ní sùúrù, ní sùúrù. Èèyàn kan ní kì í ṣe gbogbo àbúrò ìyàwó ní olórí burúkú. Àbúrò ìyàwó tó bá wà lọ́dọ̀ àǹtí ẹ, máa lọ, má dalé wọn rú, lọ gbalé ẹ. Tó bá ti lọ́yàn, tó ti nídìí, kó jáde kúrò nílé àǹtí ẹ, kó lọ gbalé ẹ, lọ gbalé tiẹ̀. Kẹ́misọ́lá Adéwálé, kó kúrò nílé ẹ̀gbọ́n ẹ tí nǹkan mi ò bá sí bẹ́ẹ̀, lọ gbalé tiẹ̀, kó lọ máa gbé kúrò nínú márèjì àwọn ẹ̀gbọ́n ẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń wá? O ti lọ́yàn, o ti nídìí, o ti lọ́mú, kí ló ń dúró sílé ẹ̀gbọ́n ẹ fún? Ṣé wọ́n ẹ fi pé wọ́n ń kọ orúkọ àbúrò sórí ọyàn? Tọkùnrin bá rọ́yàn, ó rọ́yàn, ó rọ́yàn ní okó ẹ̀ máa dìde. Tó bá rídìí, ó rídìí ní okó ẹ̀ máa dìde. Wọ́n ń kọ orúkọ àbúrò sí kó ẹ má tanra yín, ẹ má tanra yín. Kó kúrò ń bẹ̀, kó lọ gbalé tiẹ̀. Wọn ò kí ń kọ orúkọ àbúrò sí ọyàn. Wọn ò dẹ̀ kí ń sọ pé ọyàn múlùkàrẹ́ o, ọmọ ọmú kan náà lájọ mú àbúrò mi ni. Wọn ò kí ń kọ́ sí. Ọyàn tàmẹ̀dùrẹ́ o, ẹ ọmọ ọ̀dọ̀ mi ni. Wọn ò kí ń kọ ọmọ ọ̀dọ̀ sọ́yàn. Ọkọ ẹ̀ dẹ̀ wà wí ẹ̀ pé àbúrò ẹni, ṣùgbọ́n okó ẹ̀ ń le, á gbé ojú àbúrò ẹ̀ kúrò, á gbé ojú mi sí orí ẹ̀. Ojú tó bá wà lórí ẹ̀, níbi tí ọ̀rọ̀ okó àtòbódé, ojú tó bá wà lórí ọkùnrin ló máa wà nínú ọpọlọ ọkùnrin. So as far as ọkùnrin concern, ọkùnrin ò dó àbúrò ẹ̀, ó ń dóbò obìnrin míì ni, ó ń dóbò obìnrin míì ni. So àbúrò tó bá ti bàlágà, kí lẹ̀ ń dúró ṣe nílé ìyàwó, nínú ilé ọ̀dọ̀ àǹtí yín? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n máa padà dalé yẹn rú ni. A gbọ́ pé tó bá jẹ́ ọmọdé, àsọpọ̀ olórí burúkú lọkùnrin yẹn, ó lọ ẹ̀yìn to it ni fún ọmọdé, because nígbà míì àyà ọmọdé máa máa já, àyà ọmọdé máa máa já nígbà míì. Ó lọ ọmọdé nínú ẹ̀, bóyá ó ti halẹ̀ mọ́ pé màá ní kọ́, bóyá ọmọ tí yàrá màá dẹ̀ sọ fún mọ́mì, wọn máa mú ẹ kúrò nílé, ó lè gbà mọ́ra. Bẹ́ẹ̀ ìwọ àgbàlagbà, ó fẹ́ dó okó yẹn ni. Má tanra ẹ wípé ọmọ ìyá ni wá, ojú ẹ ò wọ okó tó ń dó. Gbàgbé ẹ, ojú ẹ lè wọ okó tó ń dó nígbà tí ò bá rí, tí ò bá rírú ẹ̀dó tí wọ́n dẹ̀ ń do, tó ń sanra, tínú ẹ̀ ń dùn, tó ó máa òun náà fẹ́ dó nínú ẹ̀. Kó dẹ̀ lè má fẹ́ dalé ẹrú, ó kàn fẹ́ yọ ọdọ́ kó kúrò ni. Ó lè jẹ́ pé ibi tó bá ní kó yọ ọdọ́ kó kúrò ló máa rí. And the pain that you go through, why tó ṣe máa wá subject ara ẹ̀ sínú pain yẹn, kàkà tó máa fi àbúrò ẹ̀ sọ́dọ̀, tó the extent ẹ pé àbúrò ẹ̀ máa máa serve ọkọ ẹ̀, lọ gbé lọ fún lówó kó lọ gbalé síta. Tọkọ ẹ̀ bá fẹ́ lọ yàn léńta, tọkọ ẹ̀ bá fẹ́ lọ ní obìnrin míì ta, má jẹ́ kó jẹ́ ìwọ ló tún máa fúnra rẹ̀ wá fún ọkọ ẹ̀ ní ẹja jẹ nínú ilé. Mi ò blame ọkọ àbúrò mi, àbúrò yẹn gan, bí mo ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀. Ah, ká ní kò ṣe pé bóyá ẹ̀bẹ̀ pọ̀, ká ní kò ṣe pé bóyá ẹ̀bẹ̀ pọ̀, Ọlọ́run á fẹ́ lè commit suicide. Ká ní kò ṣe pé bóyá ẹ̀bẹ̀ pọ̀ bí mo ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, because ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ fún kò ní kẹ́gbọ́n ẹ̀ yẹn má kú. Tó yẹ kó náà feel, kó rí fìrífìrí, kó feel pain yẹn díẹ̀ lára ẹ̀, kó rí bó ṣe ń rí. Àló tún sọ fún mi pé mo fẹ́ extort ẹ̀ ní ẹ bá mi bàǹtí mi. Anyway, the other show tí mo ń sọ, ó máa gùn díẹ̀, so a lè ṣe show yẹn lénìí. I will do it on Wednesday lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin single parent, ẹ pàdé mi ní ọjọ́ Wednesday. Gbogbo ẹ̀yin single parent, ẹ pàdé mi ní ọjọ́ Wednesday. Afẹ́kẹ́ wá sọ bí ẹ ṣe máa ń ṣàáyùn oko. Ṣé ẹ máa ń miss oko? Ṣé ẹ máa ń tá òtútù bá mú yín, kí lẹ máa ń ṣe? Ṣé ẹ máa ń fi idọ̀ pọ́n orí àga ni àbí pọ́n orí pillow? Àìmọye àwọn èèyàn tó ti pè mí lẹ́yìn láìnà tí mo drop kìíní ẹ̀ pé, "Àǹtí Yinka, ah, ó ga ọ." Kí ni àwọn mistakes tẹ́yìn ti ṣe tẹ́ máa lè advice àwọn tó sì wà nílé ọkọ, tó sì fẹ́ bọ́ta? Advice wo lẹ máa fún wọn? Ṣe máa sọ fún wọn pé, ah, ó dáa? Mi ò jiyàn ẹni tó bá wà in abusive marriage ò, bóyá ọkọ ẹ̀ ń nà bọ́, ẹni tó yẹ pé àwọn nǹkan tíyàn lè manage. Ẹ jọ̀ọ́, ẹ̀yin single parent tẹ́ ti fi wàdùwàdù jáde ní nǹkan tí ò tó nǹkan, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń regret, mo fẹ́ kẹ́ wá bá wa bá àwọn tó sì wà nílé ọkọ sọ̀rọ̀, tó ń ní mind, tó ń gbìyàn, tó ń gbèrò láti kúrò nínú ilé ọkọ. Ẹ̀yin single parent tí ẹ máa ń suffer okó, tẹ́ ẹ̀ kì í rí okó dó at your disposal every time, tẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá fẹ́ dóko, ẹ̀ kì í rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ẹ máa ń fi ìdọ̀pọ̀ orí àga ni. Ẹ wá bá wa bá àwọn tí wọ́n ń sùn, tí wọ́n ń jí pẹ̀lú okó, tó tún fi okó ṣakọ. Ẹ wá bá wa bá wọn sọ̀rọ̀ ntójú yín rí. Ẹ̀yin married woman náà tẹ́ ẹ wà nínú ilé ọkọ tí ara yín ò lè mọ́, kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Torí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn, irú àwọn nǹkan tó ṣẹlẹ̀, one of the reasons tó jẹ́ wípé ara obìnrin lè má lè sí ọkùnrin mọ́ ni, torí each time tí ẹ̀gbọ́n yẹn bá rántí, ọkọ ẹ̀ lè máa irritate ẹ̀. I'm telling you. But mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi tù nínú. Hello, hello.
Hello.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Hello.
Ṣé wọ ni?
Àǹtí, èmi ní Fọláṣadé.
Ah, má dárúkọ ẹ. Èmi ti mo rò pé o wáìnì mi ni. Bá mi, mo fẹ́ kó bá mi. Let me call her. Let me call her. Lady yẹn, oh my God, oh feels, oh God, oh feels so bad. Oh my God. Oh. Ah, oh feel very bad. Bẹ́ẹ̀ ló ń dún. Mo love ọkọ mi. Mo love ọkọ mi. I will call you myself now. Don't worry, let me call you. Hello? Hello?
Hello?
Let me call you direct. Jẹ́ kí n pè ẹ́ direct.
Okay.
Hello, ìyá. Mo fẹ́ calm down, kó bá àwọn èèyàn sọ̀rọ̀, kó educate àwọn èèyàn lórí n tó ṣẹlẹ̀ sí ẹ. Sọ̀rọ̀ sókè. Má dárúkọ ẹ.
Ẹ mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀. Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Mo kàn fẹ́ bá gbogbo àwọn obìnrin ẹgbẹ́ mi sọ̀rọ̀ ni pé mo ti ń rí comment ẹni tí ọkọ ẹ̀ ò gba àbúrò ẹ̀ sílé tó bínú. Ah, oore ńlá lọkọ ẹ̀ ṣe é o, ipe òun ò gbà kí àbúrò ẹ̀ gbé lọ́dọ̀ òun. Ìrírí ayé ni tèmi yìí, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Mo ti gbé fault mi, mo ti gbọ́ bí everybody ṣe ń sọ̀rọ̀, mo gbọ́, mo ti mú ti tèmi ń bẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa fi kọ́gbọ́n. Ipe àbúrò mi dáná fún ọkọ mi, it happened years back. Bóyá à ń sọ̀rọ̀ 13, 14 years back now. Wọn ò jíjọ àjọ sí papọ̀ mọ́ for years. So ìyẹn ni wọ́n padà mú jáde fún mi nígbà tí gbogbo ẹ̀ tún ṣẹlẹ̀ nísìn. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Sórí yẹn gùn bọ́. I think I'm exhausted. Ẹ ṣáà ń gbóhùn mi látànà látàárọ̀, mi ní strength mọ́ bẹ́yẹn láti sọ̀rọ̀. I just want my fellow women to learn. Please learn. Ẹni tó bá fẹ́ ṣe oore fún, ṣe oore fún wọn lọ́tọ̀, let them go. Ẹni tó bá ṣe oore fún, tó bá sọ pé ìkà ni ẹ, please let them be. Just be yourself. Oore níwọ̀n. Oore ni mò ń ṣe. This is a girl I saved her number on my phone as my first child.
Last born mama ẹ, the same mother, the same father.
My first child ni mo fi save ẹ̀. Last born, mo believe pé Mo tó láti bí. Mo tó láti bí. I clothe her, I feed her, I take her around. Everywhere tí bá ń lọ, I don't want her to feel bored. Then àwọn obìnrin, tára wa bá ti ń gbóná, please, let's keep our issues to ourselves. It is not easy. I'm passing through same thing now, but then I confide in my younger sister. Ó dà pé ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ok, o máa ń sọ ọ̀rọ̀ ara ẹ, ọ̀rọ̀ ilé ẹ, ọ̀rọ̀ ọkọ ẹ fún àbúrò ẹ yìí.
Ẹ àjùjọ máa sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀, educate her. Tí wọn náà bá lọ́kọ, you need to be independent, you need to have your own things to do, so your man will not take you for granted. Just ká fi máa ọ̀rọ̀ fi máa bára wa sọ̀rọ̀. Bọ̀ mo padà jẹ̀bi. Mo padà jẹ̀bi. Mo padà jẹ̀bi. I don't have much to say. I've seen comments. Mo ti listen sí phone calls. Mo ti mú tèmi bẹ́ẹ̀.
Ọlọ́run á bá mi tù ẹ́ nínú. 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 Ẹ but ìwọ rèé, ó sì ń bá ọmọ yìí bẹ̀bẹ̀ ẹ, ó sì ń bá lady yìí bẹ̀bẹ̀ pé kí n má gbé síta pé ó lè pàyà àwọn dànù. Ẹ mi bá fi ojú, because bí arákùnrin ṣe ti ń sunkún láti bí àná àbíjẹta tí mo ti ń bá sọ̀rọ̀ léléyìí o, bó ṣe ti ń sunkún léléyìí o, ẹ̀rù ń bà mí honestly. And the àbúrò ẹ̀ yìí tí mo bá sọ̀rọ̀ lánàá, nígbà tó ti sọ ẹ kì í ṣáà máa bá òun bẹ sister òun, mo mọ̀ pé lè bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ́ mo dẹ̀ fẹ́, mo ní picture, tẹ bá rí picture tóun àti àbúrò ẹ̀ yìí jọ yà, ẹ máa rò bóyá ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni o. Last born màmá wọn ni o. Last born màmá wọn ló ṣe léyìí fún o. Last born màmá wọn. Gbogbo ẹ̀yin ẹ àbúrò mi ni kò lè do, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wàláì, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí ní tó ń jẹ́ pé àbúrò mi ni kò lè do o. Mo pé ẹ nínú yín sìn, ẹ̀yin mama mama, I have the man's face, but marriage yẹn ò lè 28 years, ọmọ mẹ́rin ni lady yìí bí. Tá bá gbé ojú máa yẹn síta, wọ́n sì máa fẹ́ra wọn. Lady yẹn gan ló yẹ ká deal pẹ̀lú, bá a lè gbójú máa yẹn síta.
Hello,
Máa yẹn ti ń bẹ̀bẹ̀, tí ń bẹ̀bẹ̀. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́.
Ẹ wò, ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú. Àti wípé mistake máa ń wáyé láàárín ẹ̀gbọ́n sábúrò. Irú tó ṣẹlẹ̀ yìí sìn, ó máa kọ́ gbogbo àwọn obìnrin lọ́gbọ́n. Àti wípé nígbà míì wà, a máa ń take nǹkan for granted tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, especially àwọn obìnrin. Tá bá ti wà, tá bá ti marry, tá bá fẹ́ mú àbúrò wa sọ́dọ̀, a kì í máa ń rò ó lẹ́ẹ̀mejì. Ṣe bá àbúrò mi ni, ọmọ ìyá mi ni, ọmọ bàbá mi ni, kò lè ṣe nǹkan kan fún mi. A dẹ̀ tún máa ń wò ó pé ó lè ṣe oúnjẹ fọ́kọ wa, ó lè ṣe kí láti ibẹ̀ lọ. My dear sister, a lot of things is going on tó yẹ pé tó ṣẹlẹ̀ sí èmi several times tí mo láti mójú kúrò. Nílé ayé tá a wà yìí, nǹkan tá a máa ń fi ojú fò ó pọ̀ gan-an, especially àwọn obìnrin tá a bá ti marry. Gbogbo nǹkan tó bá jẹ́ tinú wa la máa ń nà tán fábúrò wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó rojọ́ fáwọn fábúrò ẹ̀, àbúrò yẹn dẹ̀ ló ah.
Ṣùgbọ́n torí pé ó jẹ́ ìyá àti ọmọ, ìyá àti bàbá, the same father, the same mother ló jọ bí wa yẹn. A máa ń wò ó pé ṣèbá àbúrò mi ni.
Ah, ó harsh o, it's so harsh. Awakan, it's very harsh.
So torí ẹ̀, àǹtí yẹn, mo kò, it's not easy. Ẹni wọ́n gbé láti ìjẹta, kò sẹ́ni tó máa ṣe now.
Not easy o. It's not easy.
Kò easy, kò easy. Kéèyàn ló ká àbúrò òun kó ẹ mọ̀ kó máa bọ́kọ ẹ̀sùn, kó máa ṣe gbogbo ẹ̀.
Ó tún wá ya wòwò máa yẹn, ó ya wòwò ẹ, ẹjọ́ lọ sóòtẹ́, ó wá ní kí máa yẹn lọ wẹ̀.
Ó ní kó lọ wẹ̀, ìyẹn ní kó lọ wẹ̀, yóò ní wọ́ṣẹ́ ń bọ̀ láti ilé ni pé kóun lọ wẹ̀ kẹ́ wá dóra yín. Ó wá lọ wẹ̀, gbogbo bí tó ti ń wẹ̀ yẹn, ó dẹ̀ ń fídíò ẹ̀, ó wá send fídíò ẹ̀ sí àwọn ọmọ lady yìí.
Can you imagine?
Mo wá ní kí ló dé tó fi ṣe? Ó nítorí pé o fẹ́ ṣe extort báyìí, o fẹ́ gba 5 million lọ́wọ́ ẹ̀. Ẹ rí pé Ọlọ́run, woman yìí gan need counseling, ó need therapy.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé wọ́n ti pa.
Àwọn ọmọ ọ̀sìn yìí kọ́ ló ń ṣàánú wa.
Ó wá send ìwòwò àwọn ọmọ yẹn, ó send ìwòwò bàbá wọn, ó send ẹ̀ sí wọn.
Ti kú ni o, kò yé mi. Ẹni tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, òun ló máa sábà. Ọkùnrin lè fi obìnrin lẹ̀, ó lè fẹ̀gbọ́n ẹ lẹ̀ at any time. Wọn kì í máa ń ro yẹn. Ó lè fẹ̀gbọ́n ẹ lẹ̀ at any time, ìwọ náà wàá bọ́ sí oh God.
Tẹ́ ẹ̀ bá ti téèyàn bá ti kọ́gbọ́n lórí òkè yìí, kò lè kọ́gbọ́n mọ́.
Can you imagine? So ẹ mọ̀, ẹ wo àǹtí yẹn, mo rọ̀ wọ́n, ọmọ fún àwọn lápá tension. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọn lè kó padà mọ́. The only thing ni pé irú èèyàn bẹ́ẹ̀, irú àbúrò wọn yẹn, ẹni tó ń sá fún ni.
No, okùn ọmọ àbúrò òṣìwò, okùn yẹn ti já gan. Èmi gan pàápàá máa sì dín pẹ̀lú
ẹni tó ń sá fún ni. Ọkọ wọn náà kẹ ẹ kẹ mọ̀ pé ọkùnrin tí kinní yìí bá ti dìde, kò síbi tí wọ́n lè rún mọ́.
I'm telling you, pé àwọn èèyàn ò ní gbọ́ nísìn, wọ́n máa ní Yínká, you are encouraging them. Mo sọ fún yín pé ẹ̀yin lẹ́ ń sọ pé àbúrò ni, ẹ̀gbọ́n ni. Lójú ọkùnrin, òbò is the same. Torí gbà tó ń do, kò sí ọ̀pọ̀, kò sí obìnrin lórí ẹ̀.
Wọn lè rún mọ́. And kinní yẹn kẹ̀, nǹkan tó fi ń kó bá àwọn a lot of things. Àìmọye àwọn ẹlòmíì, even gan, wọ́n sọ pé kinní kan, ọmọ ti bàlágà ní under kinní, torí ẹ̀ lè ṣe rí àwọn single parents gan, táwọn fẹ́ jẹ́ kọ́kùnrin wá sílé wọn mọ́. Torí kíni? Torí wọ́n ti lọ́mọ tó ń bàlágà ńlé. Tọkùnrin yẹn bá wá tó bẹ̀rẹ̀ sí rí kíní, téèyàn máa tún wà ńlé ẹ̀, ó máa tún máa bóra ni. Ṣé ọmọ ẹ̀ tó jẹ́ títí, ṣé ẹni tó ń wọ kòtò péńpé nú ilé, ṣẹ́ni tó kí ẹ boyfriend àti kíní kankan wá kí ń lé?
Ah, kárí kò ṣe torí lady kan tí n bá ṣe fún àbúrò yẹn. Chai! Ọlọ́run á fẹ́ lè commit suicide. Torí kò ní kọ́ ọmọbìnrin yìí má kú.
Ọmọbìnrin yẹn bá àbúrò ẹ̀ bẹ̀bẹ̀, ó yẹ ó ní láti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ lóòótọ́, because tó tẹ bá gbé síta, ikú ẹ̀ ló máa pàyà wọn.
Nǹkan tó sọ ni ó ní pẹ̀lú máa pàyà wọn.
Kí leléyìí? Òun ló máa pa, so because á máa pé kí leléyìí, kí ni ká ti gbọ́? Ṣùgbọ́n ọkùnrin yẹn, ọmọ yẹn ni ò gbọ́n. Tòmátà tó ẹ pé kíní tó ẹ pé ọkùnrin yẹn tẹ̀ sí lọ́ọ́ ni, òun ló máa sọ ẹ̀kọ́ ẹ̀gbọ́n mi.
Ẹ jẹ́ ká gbé call mi sà, Àbí o, àbí ó fẹ́ dó lady, ó fẹ́ dó máa yẹn ni, kò sí mi. Àló sọ fẹ́mi pé ó rape òun ni.
Imagine.
Later mo ṣe gbọ́ pé òun ló disvirgin ẹ̀, òun ló disvirgin àbúrò ẹ̀. Ó fẹ́ do ni náà.
Imagine. Ẹ wo.
Ó fẹ́ do ni.
Àǹtí yẹn ni mo máa bẹ̀bẹ̀.
Mi mọ bó ṣe fẹ́ gbàgbé ẹ̀. Mi mọ̀, I don't know. Mi mọ bó ṣe, mi mọ bọ́lọ̀ ṣe lè wọnú ẹ̀ tó lè kó kinní yẹn kúrò nínú ẹ̀ kó sọnù. Mi mọ bó ṣe fẹ́ gbàgbé ẹ̀. Mi mọ. Mi mọ bó ṣe fẹ́ gbàgbé ẹ̀. I don't know. Mi ah. Mi fẹ́, Ọlọ́run rí pé mi fẹ́ kí marriage yẹn dàrú o, but ah, hello, hello, Àgbékẹ́.
Yes ma. Mo fẹ́ dá sétò yìí. Hello ma, mo rò pé wà online.
À ń gbọ́, à ń gbọ́.
Ṣé rí ọ̀rọ̀ tí àǹtí ká máa ń sọ, ó dàbí pé kò kì í wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní orí ni. Nítorí pé òótọ́ ọ̀rọ̀ òun lẹ máa sọ fún wa pé ká má take àwọn ọkọ wa for granted. Púpọ̀ ọ̀nà tí irú nǹkan bẹ́ẹ̀ fi lè ṣẹlẹ̀ ló yẹ ká máa dí, ká máa try láti block ẹ̀. Kò sí ní nǹkan kan náà ni èmi ká gbogbo ọkùnrin kún o, nítorí ó ti ṣẹlẹ̀ sí èmi kan pàápàá. Ṣé pé òun ló sọ èmi ló sọ ìrìn àjò ìgbéyàwó mi di bó ṣe dà ẹ́. Pé àbúrò, téèyàn máa wò pé àbúrò mi, àbúrò mi. Ó ṣẹlẹ̀ dá, ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ṣẹlẹ̀ dáadáa. Nǹkan tó yẹ wá ni pé kóníkàlùkù mú ká múra sí ọ̀rọ̀ tàbí wọn máa kíìpù ara wa dáadáa pẹ̀lú ọkọ. Bá ti mọ̀ pé ẹ̀yọ́ ọkùnrin ó ti wà ráǹdì pẹ̀lú wa, ká má mú ẹbí kankan àbábúrò àbọ̀ ọmọ nígbà ọmọ tó bá ti grow tó jóbìnrin gan, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra dáadáa.
Kí lẹ̀ ń kọ́ rẹ̀ gan ṣe? Máa kọ́ rẹ̀ lọ sílé yín, kí lẹ̀ ń ṣe fún? Tó bá ní lárí, ọ̀rẹ́ ọ̀fẹ́ close mọ́ ẹ, ibi tó bá ti rí jẹ báyìí náà mọ̀.
Lórí pé àwọn àbúrò sọ́dọ̀ kí ọdẹ máa wò pé àwọn ọkọ mi trust ẹ̀, kò lè sí nǹkan kan. Ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó mo ṣẹlẹ̀. Òótọ́ lẹ máa sọ pé àwọn ọkùnrin ò ní control lórí ìkíní abẹ́
Wọn ò ní control lórí ẹ̀. Wọn ò ní control lórí ẹ̀. A máa dó ọkọ ẹ̀, á dẹ̀ ṣojú fẹ́rẹ́. Ó ti wo, á wá máa disrespect ẹ because ẹ ti jọ ń pín okódó, ẹ ti jọ ń dé okó kan náà.
Hello?
Hello.
Hello, Sister Yinka.
Ma.
Ẹ kú ètò. Hello.
Hello, mo ń gbọ́ yín bá màmá.
Ẹ kú ètò. Ẹ wo Sister Yinka, ẹni kí wọ́n máa yẹn gbàgbé. Baby yẹn, a gbọ́dọ̀ blog ẹ̀ wọ synagogue náà ní fígẹ́ yẹn lẹ o.
Mo ní mi ní fílẹ̀, ó ń bẹ̀ mí ni.
Ẹni tó bá lè ṣerú yẹ fún ẹ̀gbọ́n ẹ̀.
Ó ń bẹ̀ mí ni.
Tí màmá bá máa kú kó kú ìyá ti dàgbà.
Mo ló yẹ ká blog, ó yẹ ká gbé síta.
Gbẹ̀gẹ́ yẹn ó máa kú sínú London yìí nìkan, nínú London yìí ló wà níwájú Ọlọ́run àti èèyàn. Ẹgbẹ́gẹ́ rẹ̀ jáde, we need her. For her láti lọ gbé gbogbo ọkùnrin yẹn lọ fún àwọn ọmọ ẹ̀. Apààyàn lòun náà.
Apààyàn lòun náà.
Ẹ̀gbọ́n máa kókó kú.
Ó dẹ̀ ń bẹ̀bẹ̀, ó ń ba bẹ̀bẹ̀.
Ó má bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ náà, ẹni tó ṣòwò ẹ̀ ṣé bí tíráma yẹn ó ti wà lórí woman yẹn náà, ẹ̀gbọ́n ẹ̀ gan, ṣé tó bá dá blood tó ronú para ẹ̀, ṣé òun ta ló fẹ́ kọ́ ọmọ mẹ́rin fún? Nǹkan tó ṣe òun kó jẹ́ kó ṣe àbúrò ẹ̀ náà, káàbúrò ẹ̀ náà fi iná yẹn jóra wò ẹgbẹ́ àgbè síta. Sáré ká tẹ́ bá lè ṣe ẹgbẹ́ fẹ́ lómi o, ẹgbẹ́ fún ẹlòmíì tí màmá wọn náà tó bá lè bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó wá wò kó tó mọ̀ yìí ṣe pé kó bá lè mọ̀ pé ọmọ òṣì, ọmọ àlè lọ́mọ yẹn, ẹ gbọ́dọ̀ fọmọ yẹn lẹ̀ o, ẹ má fọmọ yẹn lẹ̀ o. Èyí káwa náà ṣe tiwa náà fún kó bá lè mọ̀ pé social media ó ń rìn, ó lè gbé ìjà yàn. Nǹkan tó ṣe ò dáa rárá. Wọn wo tó gbé fáwọn ọmọ máa yẹ̀wò ló ń dùn èmi báyìí o.
Nǹkan tó ń dùn èmi náà nìyẹn.
Nǹkan tó dùn mí tí wọ́n máa ń sọjú nù o, because ẹ tó lè ṣe bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀, ká ló ní means láti pa ẹ̀gbọ́n ẹ̀, àti yanjú ẹ̀ látijọ́ ẹ̀ láti fẹ́ máa yẹn, àti yanjú ẹ̀, bóyá kò mọ̀ bó ṣe máa yanjú ẹ̀gbọ́n ẹ̀ ni. So kẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́ kóun náà go nǹkan tóun náà go through, because libre àwọn ẹ̀mí mọ́ àmọ́ age àwọn ọmọ yẹn o, ẹ̀ sọ age àwọn ọmọ yẹn o. Ibùkún kọ́ yẹ pé ọmọ 10 years ni tó ti send owó sí owó bàbá wọn sí, àwọn ọmọ yẹn náà máa wọ pé bo ni picture yìí ti wá náà. Sọ yín kẹ́ má gbà o, ẹ má gbà o.
I have a picture. Mo ní picture ẹ. Mo ní picture girl yẹn lọ́wọ́. Mo tiẹ̀ ti ń pè láti àná, látàná tó ti bá mi sọ̀rọ̀ yẹn, kò gbé call mọ́. Nọ́mbà ẹ̀ ò lọ mọ́. Nọ́mbà ẹ̀ ò lọ mọ́, nọ́mbà ẹ̀ lélẹ́yìí. Nọ́mbà ẹ̀ nìyí.
The number you dialed is switched off.
Torí ó sọ fún mi lánàá pé òun sick. Ah, ó wicked o. Ah, búlẹ́dì dẹ̀ ń ba bẹ̀bẹ̀. Ẹ ló ìyá mi.
Ẹ kó ètò mà.
Ìyá mi. Yes ma.
Ó jẹ́ blame woman yẹn, woman yẹn ò ní any thought o. Mi ò blame woman yẹn, mi ò lè blame náà nìyẹn o. Any length, any length ni girl yẹn ti lè lọ o. Ọjọ́ àdúrà pẹ̀lú girl yẹn àti nípa Ọlọ́run, ọjọ́ àdúrà pẹ̀lú girl yẹn o. Ọjọ́ àdúrà pẹ̀lú ẹ̀bàjẹ́ bàjẹ́. Ẹ má blame náà nìyẹn, ẹ lè má blame woman yẹn for any reason. Mi ò fẹ́ kẹ́ blame woman yẹn o. Mo mọ nǹkan tí mò ń sọ fún yín o. Ẹ má blame woman yẹn, ẹ dẹ̀ má blame man yẹn. Ọmọ yẹn wicked, lady yẹn very wicked.
Ó wicked.
Ìfẹ́ tó
Ah, àwọn èèyàn ń request fún picture girl yìí o. Wọ́n ń request o. Hello.
Hello.
Hello sir o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Mo fẹ́ bá yín dá sétò ní o.
Yes sir.
Ẹ jẹ́ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀sìn wèrè tá a gbà sórí ni. Ká ti pa ìṣẹ̀ṣe tì. Báwo bá jẹ́ ìṣẹ̀ṣe là ń ṣe, àwọn èèwọ̀ kan wà tá a gbọ́dọ̀ sún mọ́ lóbìnrin lọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni, ọmọ awo ti mọ̀ pé òun ò gbúdọ̀ dalẹ̀ awo. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sìn irúwọ́ ògiri wá ni tán bá ti ní Jesus will forgive you, kò sí tán lè ṣe. So oko parun là ń ṣán, tá dẹ̀ máa ṣán nìṣó. Ẹni tó ń ṣọ́kò parun máa parun ni. Àtobìnrin àtọkùnrin, kò sí tó mọ̀ wá wù mọ́. Ọkọ ò mọ rírì ìyàwó, ìyàwó ò mọ rírì ọkọ, gbogbo ẹ̀ ti dàrú lọ́wọ́ yìí. Ìṣẹ̀ṣe tá a fílẹ̀ tá a padà sí yẹn á kó yàjẹ́ wá débi pé a fẹnufẹ́ra bí abẹ̀bẹ̀. Yẹ́rí gbogbo ohun tẹ́ ń sọ, àwọn tó máa ní ẹ kinní kan igbá àwo kan, wọ́n kàn ń díbọ́n ni. Òótọ́ ọ̀rọ̀ kò lè jẹ́ kó má jẹ́ òótọ́ ọ̀rọ̀ lórí ọkùnrin àtobìnrin. Òótọ́ ọ̀rọ̀ ó yí láti gbọ́, àwọn èèyàn ò fẹ́ gbọ́ bọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni òótọ́ ọ̀rọ̀ máa máa jẹ́.
Ó yí kò sí nǹkan tó jẹ́ pé àbúrò mi ni níwájú okó ọkùnrin. Wọn ò kí ń kọ wọn ń kọ àbúrò mi sórí òbò àbí sórí ọyàn.
Ọkọ ò mọ níye.
Ọkùnrin ò tiẹ̀ rí yẹn mọ́ tó bá ti dàsìkò yẹn.
Ọkùnrin òun rí yẹn mọ́ tó bá dàsìkò yẹn.
Àárín yẹn mọ́. Èyí tá a fẹ́ ṣe yẹn ni kókó. Èyí tá a fẹ́ ṣe yẹn ni kókó. Then àbúrò yẹn náà, oníranù ni.
Àbúrò yẹn oníranù ni, oníranù ni.
Oníranù ni. Ó lè pa àǹtí ẹ̀ bó ṣe wà yẹn láti gba ọkọ yẹn.
I'm telling you, kò ní kí lady yẹn má kú. Ẹ ṣé sà. Èmi máa pè padà pé wá, àwọn èèyàn yarí o pé torí inú tèmi ò, ọkàn mi ò fi ọmọ yẹn lẹ̀. Bó ṣe ń bẹ̀bẹ̀ pé kí n fi lady yẹn lẹ̀, ọkàn mi ò fi, torí mo wò ó pé kò ní kí girl yìí má kú, kò ní kó má kú pẹ̀lú ìwà tó wù yẹn. Hello, ìyá mi. Hello, hello, ìyá mi. Àwọn èèyàn ń yarí o pé a máa gbé picture girl yẹn síta ni, àgbùdọ̀ filẹ̀. Ìwọ dẹ̀ ló ń bẹ̀bẹ̀ yìí.
Rárá, ẹ jẹ́ wo message yín, mo send message yín lórí nọ́mbà yìí, ẹ jẹ́ wo.
Àwọn èèyàn ní ká gbé picture ẹ̀ síta o.
Mo send Mo send message yín, ẹ jẹ́ wo message yín.
Mo ti rí message yẹn, mo rí nǹkan tó send bọ́, nǹkan tí wọ́n send yẹn bọ́, àwọn èèyàn yarí.
Ṣebí èmi ni mo gbé wá bá yín, àǹtí Yinka. Tẹ bá ti ṣe, you add to my injury, that is just it.
Má ṣe kí ni?
Add to my. Mo ní ajẹ́ pé injury mi has been added to.
Ok. Má worry.
So mo ti pick tèmi, oníkálukú law of karma ní oníkálukú máa jẹ títí ẹ̀. Kò sẹ́ni tó sọ̀rọ̀ tó dáa. Kò sẹ́ni tó sọ. So a kò títí ẹ̀. Àwọn ọmọ mi wà important to me. My life is important to me as well. Sọ̀rọ̀ mi yé yín?
Ah, ó ga o. Hello? Hello?
Sister Yinka.
Yeah?
Ṣé gbogbo èyí tí woman yẹn sọ ìkọ́ lọ jókòó?
No, torí àwọn parent ẹ̀ dàgbà. Òun ló tún sọ yìí, ó ní ọkọ òun ti wà on her neck, òun ló kọ yìí náà. Ó ní.
Ẹ jẹ́ ká kọ̀ gbé píṣọ̀ síta, àkànní sọ̀rọ̀ ní àwa tá a mọ̀ ní gbogbo ìlú. Bèbí yóò gbọ́dọ̀ lọ́dọ̀ yẹ o. Ṣé London ló wà bíbo ni?
Nàìjíríà ló wà.
Nàìjíríà ẹ̀rọ máa tètè ṣiṣẹ́ náà. Ká ní London dá yóò bá bàjẹ́ sílùú yìí ni. Ẹ má jẹ́ àfilẹ̀ o. A lè filẹ̀. Ókè ká fún blogger Nàìjíríà gbà yẹn.
No, ṣó mọ ẹ mọ̀ wípé lady yẹn.
Kí ló gbé ṣó ìwà fún wa fún?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi kàn fẹ́ káwọn èèyàn fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n ni. Ó agree tẹ́lẹ̀ wípé kí n gbé síta. Bẹ̀gbà tí máa bá ọkùnrin yẹn sọ̀rọ̀, tí mo tún bóun náà sọ̀rọ̀, tí mo tún wòye years tán ti wà nínú marriage yẹn, 28 years. Kò sí bó ṣe lè gbé síta, tó bá fa gbùrù á fa gbò. Ọkùnrin yẹn á come in. Ọkùnrin yẹn á come in. Àwọn ọmọ obìnrin yẹn náà á come in.
Ṣé ọkùnrin yẹn ń bẹ̀bẹ̀ bá?
Ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀bẹ̀.
Ó kẹ́ ẹjẹ́ àfọkùnrin yẹn lọ́jọ́ tó ọkùnrin wá ìjọ ìlànà máa dá ọ̀rọ̀ yìí.
Ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀bẹ̀. Lady dẹ̀ love ọkọ ẹ̀, 28 years of marriage, ẹ wo ìrìn àjò yẹn.
Kó má ẹ̀kọ́ ọmọ yẹn súnmọ́ òun mọ́ òun.
Kò ní súnmọ́ mọ́ yẹn. Èmi gan fẹ́ fast, mo fẹ́ fast track ẹ̀mí girl yẹn, but nígbà tí mo tún wò pé tó bá yẹ pé lady yẹn kúrò, lady yẹn, mi ò, èmi gan mi ò, ó ti fẹ́ kúrò ní marriage yẹn, ó ti pé lọ́ọ̀yà kan serve ọkọ òun. 28 years, ó ara mi bù máa ṣọ ni. 28 years of marriage.
Kí ló máa ń ṣe àwọn ọkùnrin gan torí Ọlọ́run? Ó ga o.
Ọmọ mẹ́rin, níbo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀? Twenty eight years.
Ẹ jẹ́ ká máa wò tọkùnrin bá ti lè léèbù báyìí, a máa gbé jáde ni o.
28 years.
A máa gbé jáde ni o.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká kọ̀ ká kọ̀ kí àwọn ọkùnrin ju gbogbo ẹ̀ lọ, káwọn obìnrin fi kọ́gbọ́n.
Ó ga o. It is well. Ẹ jẹ́ ká gbé lẹ́nu àwọn ọkùnrin lọ́kàn gbogbo wàhálà Ọlọ́run.
Káwọn obìnrin fi kinní yìí kọ́gbọ́n. Kò sí ọmọ ìyá kankan in your marriage.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Kò sí ọ̀rẹ́ kankan in your marriage. Have it at the back of your mind, put it in your head. Òbò ìyàwó yàtọ̀ sí òbò àbúrò ẹ.
Ebi wọn máa ń ṣe ń sunkún Ewu bó ṣe ń sunkún.
The same shape òbò tí àbúrò ẹ ní, òun ni the same shape òbò tí ìwọ náà ní.
So má fi wí pé stamp wà lórí òbò àbúrò ẹ tó kó ẹ bá lè okó ọkọ ẹ bá lè pé kò ní do.
Ẹ bá wa tọ́jú fọ́tò ẹ o, ẹ má yẹ kí píṣọ̀ yẹn lọ. Ọjọ́ tọkùnrin yẹn bá ti misbehave sí woman yẹn báyìí, káàmù pàfẹ́ da gbogbo ẹ̀rú ni o.
Kò ní misbehave lẹ́yìn ìyá. Ẹ kẹ́kọ̀ọ́ ní pé àbúrò mi rè, ọkọ mi ò lè do. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí stamp lórí òbò àbúrò ẹ pé tọkọ ẹ bá okó ọkọ ẹ bá fẹ́ wọlé, ẹ kíní kan á dínà mọ́, torí pé okó yẹn àti òbò yẹn máa recognize ara wọn pé no entry ni, àbí wọ́n máa ń kọ no entry sóbò kan ni. Ẹni lórí yín pé kò sí òbò tó ní no entry, kò sí òbò tó ní no entry, kò sí okó tó ní tó bá ti róbò yìí ni kó lé o. Tó bá tó má gba àbúrò ẹ tó bá ti lọ́yàn nídìí sílé.
Hello.
Hello ma.
Hello, Aunty Yinka.
Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ ma.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Aunty Yinka, á fẹ́ rí nǹkan tẹ̀mí rí sí nínú ọ̀rọ̀ yìí ni pé tí wọ́n máa yìí bá fẹ́ yìí pé ẹ má gbé picture àbúrò ẹ̀ jáde, ẹ má gbé jáde nítorí àwọn parents ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kẹ́yọ̀ má bẹ̀ tó àwọn tó tún blame ọkọ, kọ́ má blame ọkọ. Irú àbúrò tó lè send picture ẹ ọkọ àìsàn ẹ̀ sí àwọn ọmọ, kí lẹ mọ̀ tó ń dánwò nínú ilé tí kò bá sí àǹtí ẹ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ mọ̀ tó ń dánwò nínú ilé pẹ̀lú máa yẹn tó fi jẹ́ pé máa yẹn gan ṣe irú nǹkan tó ṣe yẹn? Ìtẹ́yọ̀ bá sí nìkan kó má blame anybody o. Ìyáálé ilé lèmi náà. Kí lẹ mọ̀ tó ń dánwò nínú ilé tí kò bá fi sí máa yẹn bẹ̀ ẹ, tí kò bá fi sí àǹtí ẹ̀ bẹ̀?
Èmi ò blame máa yẹn. Mi ò blame máa yẹn.
Ẹ èèyàn tó lè ṣe irú nǹkan bẹ̀yẹn, ó lè lọ sí ẹ ẹ pé ẹ mọ̀ bóyá ó ṣògùn gbọ́ pàápàá.
Woman yẹn, máa yẹn sọ wípé ó ń seduce òun.
Tó máa wọ off-pant tó máa
Bẹ́ẹ̀ni, máa yẹn ló ń seduce òun ní.
Kí lẹ rò fún, kí lẹ mọ̀ tó ń ṣe?
Máa yẹn ló ń seduce òun.
Kí ló kó má blame ọkọ yẹn, kó má blame ọkọ ẹjọ́. Tó bá tí wọ́n yẹn bá ní kẹ́ má gbé síta, torí Ọlọ́run ni mo fi bẹ̀, ẹ má gbé síta. Ẹ kò bá wa bẹ woman yẹn, Ọlọ́run á jẹ́ control ẹ̀ ṣẹ gbọ́.
Máa yẹn sọ pé ó ń seduce òun. Máa yẹn ní pé òun ó tó stage kan pé òun ló ń sáré lọ sọ fún ìyàwó òun pé nǹkan báyìí máa ń ṣẹlẹ̀, pé ó ń seduce òun. Nǹkan tẹ́mi kàn fi gbé ọ̀rọ̀ yìí wá ni pé gbogbo ẹ̀yin obìnrin, kò sí àbúrò kankan níbì kan, kò sí àbúrò kankan níbì kan. Má fi life ẹ, má fi marriage ẹ gamble pẹ̀lú àbúrò kankan. Irú èmi nísìn, mo sọ story tèmi fún yín. Mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi torí pé ilé ta ti jáde, bí ọkọ ẹ̀gbọ́n mi, bí bàbá mi ló ṣe yẹ ní nǹkan tá a máa ń wo nìyẹn, torí grandmother mi ò sábà bí ọkùnrin. Hello.
Yeah, hello, Sister Yinka.
Sir.
Hello, mo like láti dá sí program yẹn.
Okay.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ sọ lẹ́nu yìí, I will tell you, nígbà tí mo wà ní kéré, something similar happened in my family. Àbúrò ọmọ àbúrò mumsy mi, ọmọ wọn. Like, I held this against my dad growing up. Until ìgbà tèmi náà dàgbà, mo ṣẹ̀ṣẹ̀ wá realize pé mumsy mi gangan ló ní fault, because wọn ní ẹ̀tọ́ láti gba ẹni tó jẹ́ bí cousin mi sí ilé wa. Ṣọ́rọ̀ mi yé yín? Kí ni ó, as in, I'm telling you, ó fẹ́ da family wa rú. This nǹkan tẹ́ sọ lẹ́nu yìí, kódà kí obìnrin kan máa gbọ́. Mo kéré ńgbà yẹn o, àmọ́ mo hold it against popsi mi until ìgbà tí mo dàgbà, mo ṣẹ̀ṣẹ̀ wá realize pé mi ò lè blame wọn.
Kò ṣẹjọ́ wọn.
Èmi náà ọkùnrin lèmi náà, mo rí bó ṣe rí.
Bless you.
Mo kàn fẹ́ share fáwọn obìnrin kan mọ̀ ni.
Irú èmi sìn, àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àbúrò ẹ̀dẹ̀kẹ̀rẹ̀, ìranú wà lára ọ̀pọ̀lọpọ̀. Èmi, ọkọ ẹ̀gbọ́n mi ò ní lé mi ní pálọ̀, ó máa fẹ́ excuse mi ní bọ̀ fúnra mi tí bá ti ń gbọ́ kùrùkùrù pé wọ́n ti ń sọ̀kalẹ̀, ọ̀nà wà níbẹ̀ yẹn tí mo lè gbà tí wọ́n ò ní rí mi pé mo tiẹ̀ wá ń pálọ̀, mo máa sá lọ ni, torí mo mọ̀ pé tó bá bá mi, wọn ò ní lè jókòó tì mí. Ó jẹ́ ọkùnrin tó ní discipline, ó jẹ́ ọkùnrin tó mojú tó mọ́ra. Wọn ò ní lè jókòó tì mí, wọn ò dẹ̀ ní fẹ́ jókòó kọ́ wọ kínní, wọ́n wá tún wá padà lọ sókè nítorí tèmi, mo máa kúrò ńbẹ̀. O ò dẹ̀ ní rí wọn kọ́ bá mi tàkú ọ̀rọ̀ sọ nínú ilé wa. Gbogbo àwọn ọkọ àwọn àìgbọ́n wa, bàbá náà jẹ́ sí wa. Mi ò ní pè wọ́n lọ́nkú, daddy daddy ni mò ń pè wọ́n. Wọ́n dẹ̀ ń treat mi bíi daughter daughter. Mi dẹ̀ mi ti ẹ̀ wò pé méjì rí ẹ̀kọ́ ẹ̀gbọ́n mi, alọ́kọ̀ ẹ̀gbọ́n mi tó yẹ pé gbà bí ti bá tiẹ̀ múra lójú wọn, daddy, wọ́n ti kú sí. Ọkọ sister mi kan náà, àbúrò màmá mi, èyí tí mo sọ yìí pé ó wà lábújá, àbúrò màmá mi náà ni. Mo tiẹ̀ mi tiẹ̀ ríro rí, mi tiẹ̀ rò ó rí.
Mi ti ẹ̀rọ orí wọn tí ẹ mi ti ẹ̀ ní ọkọ ẹ̀gbọ́n tó ṣe bẹ́ẹ̀ tó lè fi irú ẹ̀ lọ̀ mí rí. Mi ní rí pé ọkọ ẹ̀gbọ́n mi tó lè fi irú ẹ̀ lọ̀ mí rí. Mi ò rí rí, mi ò rí rí. But kó bá tẹ̀ wá fi irú ẹ̀ lọ̀ mí, ó tẹ̀ ti rójú mi sí tó fi máa fi irú ẹ̀ lọ̀ mí. Kó bá tẹ̀ wá fi irú ẹ̀ lọ̀ mí, tí ò bá ń ṣe pé olúwa ẹjọ́ lórí burúkú, okó àbúrò, okó ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló máa wù ẹjọ́. Èmi ò blame ọkùnrin o, mi ò blame ọkùnrin, torí òbò ní stamp àbúrò àbẹ́gbọ́n o. Òbò ní no entry o, kò sí no entry kankan lójú òbò. Bó o bá ti dé igi tí òbò ní wípé tó anything tó bá fẹ́ kì sí kó ṣáà làálẹ̀ ni. Kò sí no entry, kò sí condition kankan. Òbò kí ń gbé okó kankan ní condition.
Hello.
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 Hello, àǹtí Kátìn.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ nàìjíríà ló ṣe. Mo fẹ́ sọ experience mi náà lórí nǹkan tẹ̀ ń sọ yìí ni. Ṣé rí àwọn obìnrin, ó dáa ká máa kíyèsára. Torí wípé ṣé rí nígbà tí early marriage mi, mo ní àbúrò mi tó ń gbọ́dọ̀ mi, ọmọ màmá mi, second to the last born. Ó wà. Káàbúrò mi yẹn kó kúrò lọ́dọ̀ wa for no reason. Wọ́n gbọ́dọ̀ tó pọ̀ sí máa ní kó kúrò lọ́dọ̀ wa. I was not happy about it. But later, ó tún sọ fún mi. Reluctantly mo gbà, mo ní kọ́mọ yẹn máa lọ. So later, as our marriage was going on, mo wá realize wípé àṣé ó like ọmọ yẹn, ó ti ń pè fún pé bóyá kò máa bá a láṣepọ̀. Mo wá rí pé ó like obìnrin, because after that, in the later of the marriage, he slept with my mate. So ìgbà yẹn ló wá ń ọ̀pọ̀ sí mi wípé okay, no wonder Ọlọ́run ní kí n gbà nígbà yẹn. Ká ní mi ìgbà ni I end up láti máa bá ọmọ yẹn sùn, because mo realize pé ó ti ní feelings. So ìgbà míì, àwa tá a jẹ́ obìnrin, ó máa ń da ká máa kíyèsára. Tọkọ bá ti bóyá ṣe mọ̀ bóyá àwọn nǹkan kan wà tọkọ mọ máa ṣe níwà tó máa jẹ́ ká máa fura, bóyá tọmọ bá ń gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ yẹn, tó máa jẹ́ ká máa mọ̀ pé bóyá this reason, this must not happen, eléyìí yẹ kó ṣẹlẹ̀. So Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. What happened is not good at all, but ẹ jẹ́ ká máa ṣàkíyèsí àwọn àtọmọ tó bá ń gbọ́dọ̀.
Ẹ ṣeun. Wà lọkùnrin àwa nítorí pé òun wà soft, a máa fọwọ́ jẹ àwọn èèyàn, jẹ obìnrin lẹ́gbẹ̀ẹ́ lára, máa fọwọ́. Olórí burúkú ọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀, oníranù ọkùnrin ni. Irú ọkùnrin yẹn á dó àbúrò ẹ̀, á dó ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó máa fọwọ́ rin obìnrin lára lẹ́gbẹ̀ẹ́, tá máa fọwọ́ mú irun obìnrin. Olórí burúkú ọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀. Hello.
Hello.
Hello ma.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Ǹjẹ́ sá yín ká tí àǹtí mo bá sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ gbóhùn sókè.
Ok. Ṣe rí, ẹ má bínú mà ó, ṣe rí àwọn ọkùnrin wa mà, wọ́n rí lè bàjẹ́ gan. Mi ì dẹ̀ ní blame ìyàwó ẹ̀ náà lọ títí náà anyway. Ṣe rí ìgbà tí èmi náà ti ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, àwọn ló tọ́ mi dàgbà. Àwọn ló tọ́ mi, mo ti wà lọ́dọ̀ wọn láti nǹkan bíi 8 years. Bí mo ṣe dé ọ̀dọ̀ wọn, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gún ọyàn ni ọkọ ẹ̀gbọ́n mi tó bá ti ní kí lọ mú nǹkan wá ní fridge, ó máa máa fọwọ́ tọ́ mi lọ́yàn, ó máa máa fọyàn mi ṣeré. Mo sọ fún àǹtí mi, mo ní ẹ̀gbọ́n mi, mo ní báyìí báyìí ni ọkọ yín ṣe o, àwọn ní kò lè ṣe, eré ní eré ló ń ṣe. Lo and below, ọjọ́ tí kan mo sùn, ẹ̀gbọ́n mi sùn sí yàrá ẹ̀, èmi sùn pẹ̀lú àwọn ọmọ. Máa yí wa bá mi, ó wá ó ń fi pint mi, ó ń bọ. Bí mo ṣe rí báyìí, mo wá pariwo ìfàdí ẹ̀ ló kò kí n dárúkọ ẹ̀. Mo wá pariwo, mo pe àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, nǹkan bá báyìí ló fẹ́ ṣe. Àǹtí mi wá jáde ní yàrá wọn pé ha, lágbájá, ha, mo wà ń yàrá pẹ̀lú ẹ, òdìdé kò fẹ́ bá àbúrò òun sùn, tẹ́ pé ọmọdé yìí fẹ́ jẹ́ ọmọ burúkú tó fẹ́ gbà fún ẹ ńkọ́? Ṣe yẹn sìn, àwọn ọkùnrin míì lóòótọ́, mo dẹ̀ ti lọ́yàn ọ̀dọ̀ wọn, mo ti lọ́yàn, mo ti ń gbé lọ́dọ̀ láti ìgbà tí mo ti wà ní 8 years. Ṣe yẹn sìn, so àwọn ọkùnrin kan wọ́n dìdí ìbàjẹ́ tẹ́ pé anything anything tó bá ti dé báyìí, wọ́n máa fẹ́ ṣe ni. So mi ò really fẹ́ blame àǹtí yẹn jù because téèyàn bá ti bíyàn pọ̀, tẹ̀gbọ́n ti yà tàbúrò tàyà mi, tọmọ ti yá, wọ́n máa fẹ́ gbọ́mọ wọn, wọ́n máa fẹ́ fẹ́ àbúrò wọn sọ́dọ̀.
Ẹ ṣé mà. Ṣé rí, ẹ má bínú mà. There's something. Ẹ má ṣe mọ́.
Bí nǹkan tẹ̀gbọ́n tèmi ṣe.
Ẹ ṣe mà. Ní tí mo fẹ́ sọ fún yín, ọkùnrin kọ́ ló bàjẹ́ o, I'm telling you. Ṣe rí, ó dàbí ìgbà tí obìnrin bá lóyún, obìnrin kò jẹ́ kárí, obìnrin ló kárí oyún sínú, ọkùnrin kò jẹ́ kárí àní o.
Okó ló bàjẹ́ o, ọkùnrin kọ́ ló bàjẹ́, because ọkùnrin kàn gbé okó. Ọlọ́run fi okó pamọ́ sí abẹ́ ọkùnrin ni, kò fún ọkùnrin ní kọ́kọ́rọ́ tó máa fi control okó tó gbé sá pamọ́ sábẹ́ ẹ̀. Kọ́kọ́rọ́ tí ọkùnrin máa fi control okó tó gbé sí abẹ́ ẹ̀, Ọlọ́run ò fi lé lọ́wọ́. Ọlọ́run ò fi lé ọkùnrin lọ́wọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ má máa take chances, ẹ má máa take ọkùnrin for granted. Ọlọ́run, ọkùnrin kàn jẹ́ carrier okó ni, kò ní kọ́kọ́rọ́ tó lè fi ṣí, tó lè fi control okó tó wà lábẹ́ ẹ̀. Tí ò bá jẹ́ yẹn, mo sọ fún yín pé òbò kan ò ní no entry. Tó bá jẹ́ pé ọkùnrin ní kọ́kọ́rọ́ tó lè fi control okó ni, tó bá rí okó, ó bá rí òbò àbí ó rí ọyàn àbúrò ìyàwó ẹ̀, kò yẹ kó le. Tó bá jẹ́ pé ọkùnrin ó ní control over ẹ̀ ni, kò yẹ kí ó ní ojú òbò, ó yẹ kó máa ṣa òbò kó tó le ni. Ó yẹ kí okó máa ṣa òbò kó tó le, ó yẹ kó máa ṣa ọyàn tó bá le. Tó bá jẹ́ pé ọkùnrin ní kọ́kọ́rọ́ tó fi ń control okó abẹ́ ẹ̀, tó bá rí àwọn ọyàn kan tí ò yẹ kó le sí, kò yẹ kó le. Ṣùgbọ́n Ọlọ́run kàn fún ọkùnrin, ó fi okó pamọ́ sí abẹ́ ọkùnrin ni, kò fún ní kọ́kọ́rọ́ tó máa fi control okó ẹ̀. Ìwọ ni kó má lọ fíràn. Fífíràn ni kó gbé àbúrò ẹ̀ tó ní ọyàn, tó ní àwọn nǹkan tó máa provoke okó tó wà ní tọ́lọ́run fi pamọ́ sábẹ́ ọkùnrin, àbúrò tó lọ́yàn tó nídìí, kò gbé sẹ́gbẹ̀ẹ́. O ò lè fi ẹja ṣọ́ ológbò. Gbogbo wa la mọ̀ pé eku àti ológbò lè gbé nínú ilé. Nígbà tó bá ti gbé ọyàn, tó bá ti gbé ọyàn àti ìdí ṣọ́ okó tó wà lábẹ́ ọkùnrin, ó máa ń wo ọkùnrin náà láti resist temptation yẹn, ṣùgbọ́n wọn ò ní kọ́kọ́rọ́ yẹn ni. It takes the grace of God. Ọ̀pọ̀lọpọ̀ tó bá dàjà resist ẹ̀, Ọlọ́run, wọ́n máa ń lọ sínú bedroom, wọ́n á lọ wá nǹkan ara wọn láti da omi ra ni. Tó bá dẹ̀ wà nínú bedroom, ọ̀pọ̀lọpọ̀ yín tí ọkọ yín máa ń sọ fún yín pé àwọn ò fẹ́ ríyàn, tẹ́ máa ní dandan dandan ẹ máa múyàn wá. Ẹ mọ nǹkan táwọn ọkùnrin yín máa ń ṣe ni. Tó bá tí ìyàwó yín bá tí wọ́n bá ti rí àbúrò ìyàwó wọn, ọkùnrin tẹ́ bá wà níbí, tẹ́ bá mọ̀ pé mò ń sọ rọ, ẹ sọ no, no, no. Òbò míì tí ọkùnrin ò yẹ kó dó, tẹ́ ẹ dẹ̀ gbé tì í, bí òbò ọ̀rẹ́ yín, bí òbò àbúrò yín, bí òbò ọmọ ọ̀dọ̀ tó yé kébù, tọkùnrin bá rí tó ń resist, tó jẹ́ pé temptation yẹn bó ṣe ń wá ló fẹ́ máa gbógun tì, ló fẹ́ máa gbàdúrà pé Olúwa. Wọ́n máa ń lọ́nu bedroom ni, wọ́n wá lọ máa gbá ògiri bedroom báyìí pé, "Ọlọ́run o, má máa jẹ́ ń dára." Wọ́n máa máa gbá bedroom báyìí, wọ́n máa ṣe báyìí. Ìmí àforí síbi bedroom báyìí, á dúró báyìí, á máa ṣe báyìí, torí kò fẹ́ ṣe, ṣùgbọ́n ẹran ara ẹ̀ ò lè kíní yẹn ó ń push ẹ̀. Wọ́n á lọ sí bedroom, wọ́n á gbá bedroom, wọ́n á ṣe báyìí, "Ah, Ọlọ́run o, irú temptation wo leléyìí?" Okó yẹn ń lé lábẹ́ wọn. Hello.
Hello, àǹtí Yínká.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Yes sir.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àmín.
Ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fi fún yín láti máa fi gbé ètò yìí lárugẹ. Ọpọlọ náà níjọba lágbára ẹ̀jẹ̀ Jésù.
Àṣẹ Olódùmarè.
Ẹ mi kàn fẹ́ sáré dá sétò ní nǹkan tó kàn fẹ́ sáré sọ ní pé ṣé tí gbogbo àwọn obìnrin tẹ ní lórí platform yẹn, wọn ò kọ́gbọ́n rárá rárá. Gbogbo wọn pátápátá wọn ò kọ́gbọ́n, because nígbà náà tẹ bá ṣe show tán nígbà mi báyìí, máa lọ máa ka àwọn comment yín. Èmi ò fi bẹ́ẹ̀ pé o. Gbogbo àwọn obìnrin tẹ ní lórí platform yẹn, wọn ò kọ́gbọ́n rárá. Yẹ̀yẹ́ lọ́rọ̀ bóyá ẹ̀ ń ṣe. Tẹ bá program tẹ dẹ̀ ń ṣe lọ yìí sí yìí, tẹ bá rí kẹ ẹ rí pé gbogbo àwọn ọkùnrin, ẹ rí pé gbogbo àwọn ọkùnrin tí wọ́n máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò pè pé everybody sinmi sára, wọ́n dẹ̀ wọ́n farabalẹ̀, wọ́n ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Adéfúnkẹ́ Fágbọ́lá.
Ṣẹ́gbọ́n ṣe rí ṣàṣà làwọn ọkùnrin tó pè wọlé sí i, gbogbo wọn kẹ́ rí pé gbogbo wọn kàn lẹ̀, oníkálukú wọn dẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ ń lísìn torí pé wọ́n ń fi ọgbọ́n lọ́gbọ́n, wọ́n fi ń ṣọgbọ́n. Mo ti ń gbọ́ program yẹn látẹ̀ nǹkan, mo ò kàn fẹ́ pè ní mo ṣáà kàn lẹ̀ láti àyè ti bẹ̀rẹ̀ ni mo, in fact gan, iṣẹ́ Uber ni mò ń ṣe, mo kàn ń ra mọ́mọ́ pa half mi ni mo dẹ̀ ń listen. But àwọn obìnrin tẹ ní gbogbo orí platform yìí yẹn, gbogbo wọn, wọ́n rò bóyá yẹ̀yẹ́ lẹ̀ ń ṣe ni. Not until tí nǹkan bá happen sí wọn lọ́sẹ̀ máa máa pariwo síta. So mo fi eléyìí, mo fi ń rọ gbogbo àwọn obìnrin tó wà lórí platform yìí, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ jẹ́ kó máa mú lò, kó máa lo Tó bá wà ní ọkọ kó máa fi hùwà, èyí tí ò bá sí ní ọkọ kó máa ṣe kí ni, kó máa fi hùwà. Kò ṣe gbogbo everybody kan ló gbọ́n tán ní ayé yìí.
Ẹ ṣeun sir, ẹ ṣé gan.
Kì í ṣó ti yé.
Yeah. Hello. Ẹ lè fẹ́ gbọ́ méjèèjì àdé. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Tí ọkùnrin bá bá ìyàwó ẹ̀, àbúrò ìyàwó ẹ̀ sùn àbí ọ̀rẹ́ ìyàwó ẹ̀, kò ń ṣe ijọ́ tó ní passion àti bá sùn òun ló bá sùn. Kò ń ṣe ijọ́ tó fẹ́ bá sùn yẹn gangan ló ti fẹ́ bá sùn. Ó ti pẹ́ tí kinní yẹn ti máa wà nínú ẹ̀. Temptation yẹn á ti máa ṣe tipẹ́ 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 tipẹ́. Ibi tí Ọlọ́run ràn án lọ́wọ́ dé tí ò lè resist temptation yẹn mọ́, ìjọ́ yẹn ni ó ṣẹ̀ṣẹ̀ bá sùn. Àìmọye ìgbà tó ti yẹ kó bá sùn tí ó lọ ń fúnra rẹ̀ fight ẹ̀ nínú kó mú okó ara ẹ̀, kó yànká rẹ̀, kí okó ẹ̀ dami, nínú kó lọ dún aṣẹ́wó, nínú kó wá girlfriend lọ síta. Kò ń ṣejọ́ tí ọkùnrin bá bá àbúrò ìyàwó ẹ̀ sùn ló ṣẹ̀ṣẹ̀ bá sùn. Ó ti ìjọ yẹn, ìjọ tí gbogbo bó ṣe lè resist ẹ̀ temptation yẹn, ìjọ tó pin, ìjọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ bá sùn. Lára àwọn nǹkan tọkùnrin máa ń ṣe tó fi máa ń resist temptation ni pé ọkùnrin míì tí ò du aṣẹ́wó rí, ó lè lọ fi owó du aṣẹ́wó nígbà tó rí ọyàn, tó rí ìdí, ṣùgbọ́n tí kìíní yẹn pé, "Ah, Ọlọ́run, kí ni ká ti gbọ́ eléyìí? Ah, kí ni ká ti gbọ́?" Àágùn àbò á lọ́nu bathroom, á ṣe báyìí. Ah, hey, hey, èṣùmàlẹ́ eléyìí, irú ọmọbìnrin wo leléyìí? Kí ló wá gbé gbàgbàdé mi nílé yìí? Kí ló wá gbé wá sínú ilé ìwọ ọmọbìnrin? Ah, hey, ah, ah, Ọlọ́run o! Á jẹsẹ̀ mọ́lẹ̀ nínú bedroom òun nìkan. Àwọn ọkùnrin tó bá mọ̀ pé mò ń parọ́, ìwọ sọ pé mò ń parọ́. Á jẹsẹ̀ mọ́lẹ̀. Kò ń ṣe tí ọkùnrin bá lọ dó ẹni tí ò yẹ kó dó, ìjọ tó do yẹn gangan kan ló ti yẹ kó do. Ó ti fight ẹ̀ títí títí títí, ibi tí agbára ẹ̀ gbé dé níjọ́ tó do yẹn, ibi tí agbára ẹ̀ dé dé ìjọ tó do ni. Ìmí àlọ́dún aṣẹ́wó, ìmí àlọ́ wá girlfriend ayé àtijọ́, ìmí àlọ́ wá girlfriend ayé àtijọ́, a wá ṣe báyìí. Ìmí àwọnú bedroom, ìmí àgbá ògiri, á ṣe báyìí, ìmí à máa kọra torí pé kò fẹ́ dú obìnrin yẹn. Ó dẹ̀ kò dẹ̀ fẹ́ ó bó dẹ̀ ṣe ń rí, kò lè kò mọ nǹkan tó lè ṣe. Especially ẹ̀yin obìnrin tẹ máa ní very strong personality, tọkọ yín bá ní òun ò fẹ́ ríyàn, ẹ fẹ́ máa wádìí òfin tó tó. Kò dẹ̀ ní fẹ́ sọ fún ẹ nǹkan tó fi sọ pé kò jẹ́ kọ́mọ yìí máa lọ. Kò ní fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀, máa fẹ́ máa wádìí òfin tó tó ẹ̀. Kò dẹ̀ ní fẹ́ sọ fún ẹ. Ìgbà tó bá ti pé, well, Ọlọ́run ní ìlò ràn mí lọ́wọ́ dé aya ní kò dẹ̀ sí ọkùnrin tó ṣe tán báyìí tí ò regret immediately. Òun lẹ fi máa mọ̀. But at that time tí wọ́n fẹ́ wọnú ilé yẹn, okó kò sí control.
Hello.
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 Hello, Àǹtí Yinka.
Hello.
Hello, Àǹtí Yinka.
Ẹ sọ̀rọ̀.
Hello, Àǹtí Yinka, ṣé ń gbọ́ mi dáadáa?
Mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, òótọ́ ni o. Òótọ́ ni, ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ń ṣẹlẹ̀ gidi gan. Torí nínú ilé tèmi gan ti wá, ó ṣẹlẹ̀. Ṣé ẹ rí bàbá mi, àwọn ọmọ tí mọ́ mi máa ń mú wá láti ìlú nígbà táwa kéré, àwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ àbúrò, àwa kéré nígbà yẹn. Kàṣá ni wọn ni bàbá mi bá sùn. Àwọn ọmọdé 14, 15 years ni mò ń sọ fún yìí. Ìgbà yẹn àwa kéré, mo wà ní secondary school, I was in form two, èmi làkọ́bí. Ó wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ gan. Bàbá mi dẹ̀ bá ọmọ yẹn sùn. Tí gbogbo wa bá ti lọ school, tí ìyá mi lọ bí iṣẹ́, torí civil servant ìyá mi, bàbá mi máa padà wálé, á wá máa bá ọmọ yẹn sùn. Ọmọ tí mò ń sọ yìí yẹ ó wà primary five. Ìgbà yẹn táwa bá ti lọ school láàárọ̀, ọmọ yẹn, àwọn school ọlọ́sàn-án láyé ìgbà yẹn, táwa bá dé láti school, ọmọ yẹn sẹ̀ máa lọ. Tí mo wá bá ti lọ sí bàbá mi àti bàbá mi ń bọ́ ọmọdé yìí sùn. Kí bá sọ̀rọ̀ ọ̀gá àti nǹkan, bàbá mi fún ọmọ ẹ̀ lóyún. Bàbá mi lè gbé ọmọ yẹn, ó lọ sẹ́yìn. Àtàtúwà ó wá tó stage kan, wọ́n kó wa lọ sílùú wa lákòókò, wọ́n ń kọ́lé. Tí gbogbo wa bá wà ní yàrá báyìí pa sùn, bàbá mi á jí ọmọ yẹn pẹ́pẹ́pẹ́, á gbé lọ sórí pẹpẹ. Ó ní kinní kan tó máa ń tẹ́ nílùú wa, wọ́n ṣe kinní yẹn, wọ́n máa ń ṣe di sí tí wọ́n máa jókòó sí. Tí gbogbo wa bá ti sùn nílé, bàbá mi á dẹ̀ jí ọmọ yẹn, bàbá mi dẹ̀ máa bá ọmọ yẹn sùn. Èmi á tají sẹ́rí ọjọ́ tí mo ká wọn, ọmọ yẹn á máa ké ní abẹ́ bàbá mi báyìí, á dẹ̀ máa bá ọ sùn. Àti bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ ẹ̀gbọ́n bàbá mi Bàbá mi lé ó kà.
Kíké yẹn gan ló ń dùn mọ́ wọn tó fi ń do.
Kí má fa ọ̀rọ̀ gùn, Mo pe mọ́ mi, èmi tí mo jákọ̀bí ni mo rí ni mo pe mọ́ mi pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ó tún gbéyàwó yẹn ká o. Wọ́n lọ, ó tún gbéyàwó yẹn ká o. Ó jẹ́ pé ìyá mi dá ọmọ yẹn padà sílùú wọn. Mi ìfẹ́ dárúkọ ìlú yẹn ní Ẹ̀dó State ìyá mi. Ẹ bá ń gbà àkókò Ẹ̀dó. Ṣẹ̀dẹ̀ rí area ìlú mọ́ mi tí ìyá mi ti wá yẹn, ìmọ̀lẹ̀ wà ní wọn tó máa bọ̀ ẹ́ pé ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí ò bá jẹ́wọ́ máa kú dànù. Ọmọ yẹn kú lónìí o. Kọ́lọ̀ ń forí jù. Bàbá mi ti dẹni ilẹ̀, ìyá mi ti dẹni ilẹ̀ lónìí, ó ti kú, gbogbo wọn ti kú. Tẹ́rí ó ń ṣẹlẹ̀ ní ṣàṣà ní family tẹ máa kójọ láyé ta wà yìí, 80% wọn irú ẹ̀ ṣẹlẹ̀, wọ́n dọwọ́ bò bọ́ra ni. Àwọn ìyá mi àti bàbá mi wọ́n go into separate ways, jẹ́ pé ìyá mi mẹ́jọ ni wá, ìyá mi ló tọ́ gbogbo. Ẹgbẹ́ ẹ̀kejì ẹ̀wẹ̀, tẹ́rí àbúrò mi, cousin mi, ọ̀rọ̀ yẹn adọwọ́bò ni àjẹkó mi síta o. Ọmọ ìyá ọmọ bàbá sọ yìí o, èmi lẹ̀gbọ́n dàbí bíi cousin ọmọ tí mo bí báyìí, káàbúrò mi dẹ̀ máa bá ọmọ mi sùn. Nípa ọ̀rọ̀ mò ń sọ fún yín o, this true life story o. Ṣe rí program yìí, tó bá ní káwọn obìnrin máa sọ nǹkan tójú wọn rí, ìrírí ayé gan ní program yìí o. Ṣe bá ń gbọ́ ìrírí ayé náà rí, ìrírí ayé kan ni o. Adọwọ́bò ni o, tó yẹ pé adékọ́ má lù síta, tó yẹ pé àbúrò mi yẹn tó ń sọ wípé ọmọ yẹn, ìgbà yẹn ọmọ yẹn wà ní oṣù ẹ̀, ó dẹ̀ àti àbúrò mi pé àbúrò mi yẹn ló dìgbà jù lọ, ó dẹ̀ bọ́ òun sùn lẹ́ẹ̀mejì. Ọmọ yẹn ò sọ̀rọ̀ torí ó ló sọ fún un pé tóun bá ti lè sọ síta, òun máa pàdánù. Gbogbo àwọn ọmọ yẹn, ìgbà kan dé ìlú òyìnbó, wọ́n dé Dublin, ìgbà kan ọmọ yẹn wá dàgbà tó bàlágà, ọmọ yẹn sì lè gba àwìn sọ fún yẹn that was nǹkan ẹwọ bí ọmọ ọdún 8 sí age of 14 lọ́mọ yẹn wá tẹ̀lé àwọn pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ tó. Tẹ́ẹ̀rí ilé ayé yìí kéèyàn ṣáà máa ṣe tẹ́ẹ̀rí nǹkan tí mi á ṣáà àdá ìṣòro mi èmi pé kó ṣàgbàgbé kó ṣe àbúrò ẹ̀yẹn.
Ó tiẹ̀ ní láti kọ́kọ́ lọ kú lọ fòrè, kó tiẹ̀ kọ́ kúrò nílé, kó lọ kú lọ fara ẹ̀.
Kó lọ, kó tiẹ̀ lọ, àìjẹ́ bẹ́ẹ̀ á sì ròyìn ṣe rẹ̀ léṣe. Lèmi àbúrò mi tí mò ń sọ yìí wà ń lọ bí òun ẹni tó fọ̀rọ̀ lọ wà náà ìjà. Tó gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ọ̀kẹ́ má ní àwọn ọkùnrin, àwọn ọmọ.
But nǹkan tí mo fẹ́ ká mú lọ lélẹ́yìn ni wípé kò sí no entry lójú òbò kankan. Ní tí mo fẹ́ ká tún mú lọ lélẹ́yìn ni wípé okó ò ní star, òbò ò ní, kò sí stamp kan, kò sí no entry lójú òbò kankan. Kẹ́dẹ̀ mọ̀ wípé ọkùnrin kò jẹ́ káríà okó ni, wọn ò ní agbára lórí ẹ̀. Ọlọ́run fi okó pamọ́ sí abẹ́ ọkùnrin. It takes special grace of God. Tá bá kó 100% ọkùnrin lẹ̀, 30% lẹ máa rí. Hello.
Hello ma, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ ma, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ síta dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ kálẹ́, ẹ jọ̀ọ́, ṣé àǹtí Yínká nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín dá sí ọ̀rọ̀ tẹ́ gbé sílẹ̀ yìí. Ọlọ́run á jẹ́ kó dáa fún yín mà.
Àmín.
Because ọ̀rọ̀ yìí ó wà very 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 important. Irú nǹkan tẹ́ ń sọ yìí, èmi personally tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo ń experience ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ at this moment. And ìdí tí mo dẹ̀ máa ṣe sọ ọ̀rọ̀ yìí fún yín pé màá fẹ́ kí àwọn others, especially àwọn obìnrin, ṣẹ́ra àwọn obìnrin tí wọ́n bá kàwé, àwọn àwa tá a sáwọn obìnrin tí pé àkàwé, àwọn ìyàwó adọ́dẹ kàwé tó máa ń wò pé we have equal right, this and that, you cannot just say this, I have right, don't tell me what is not. Òun ló ṣe fẹ́ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí káwọn obìnrin kànjọ kan máa ní sùúrù, especially tọkọ wọn bá make any ọ̀rọ̀ tó bá relate mọ́ àbúrò wọn obìnrin, especially the same gender, kan wò ó from other point, because I sincerely appreciate the way you were addressing this issue. Ṣẹ́rí anybody tó bá mọ Èkó dáadáa, tí wọ́n bá mọ area Ìdúmàgbò Avenue àti Nnamdi Azikiwe area Benin office daddy wa, that is a very well known person. Kí wàá ní fẹ́ sọ fún mi pé incident kan ṣẹlẹ̀ nígbà táwa kéré, tá a máa ń lọ sí, tá a máa wá ń ṣe holiday, tó bá ti dàsìkò holiday, wọ́n máa mú wa lọ sí ọ́fíìsì yẹn, a máa wà ń bẹ̀. Bọ̀dá kan, bọ̀dá yẹn, ẹ mọ báwo ni ṣe máa mix mọ́ra wọn lẹ́kọ̀ọ́. Bọ̀dá yìí, ó ní ọ̀rẹ́ kan tó yẹ pé gbogbo ẹ̀rọ pé lẹ́kọ̀ọ́ wọn máa ń ṣe club, tó máa ṣe club tó máa belongs to the same club kan náà. So bọ̀dá yìí máa ń tajà. Ìyàwó ìkan lára club member wọn, ó wá wá síbẹ̀ láti wá máa ra nǹkan. Ẹni believe pé ó máa ń bá bọ̀dá yìí ṣàwàdà, ó máa ń bá ṣe.
Bí bọ̀dá yẹn pẹ̀lú ìyàwó member wọn bó ṣe di pé ó ń dín tara wọn, ẹnì kọ̀ọ̀kan mọ̀. Ẹni tó bá tún mọ Nnamdi Azikiwe, ẹni tó bá mọ Adéníjì Àdèlé, hòtẹ́ẹ̀lì kan tóbi ń bẹ, hòtẹ́ẹ̀lì yẹn, Alhaji Wasiu Masha, ó ti di ẹni tó ní hòtẹ́ẹ̀lì yẹn rí, kọ́lọ̀ kó fi ọ̀run kẹ́rù.
Ẹ kàn go straight to the point. Ẹ go straight to the point.
So this person, nǹkan tó fẹ́ sọ ni pé nǹkan tí mi ti rí nígbà yẹn gbà pé we very young, wọ́n lọ ká bọ̀dá yìí pẹ̀lú ìyàwó ọ̀rẹ́ yẹn. Bọ̀dá yẹn fi business ńlá tó ní sílẹ̀, ó disappear àti dídè ní anybody mọ̀ bí tí bọ̀dá yẹn lọ. Látòrí incident yẹn, bọ̀dá yẹn is very well known person. So kí wọ́n fẹ́ sọ yín bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó bá ti rí àwọn nǹkan tó jẹ́ nǹkan tìjú bẹ́ẹ̀ yẹn, wọ́n á ṣọ́ra láti lè avoid ẹ̀. Ìyàwó mi, we live in abroad n bí àbúrò ẹ̀ wá wá. Ìgbà tábúrò ẹ̀ dé, àbúrò ẹ̀ dé sọ́dọ̀ wọn pẹ̀lú àbúrò ẹ̀, wọ́n lè máa wo tẹ́lẹ̀ nínú living room. Èmi ò dúró pẹ̀lú wọn, I keep my distance. Àbúrò ẹ̀ yẹn, ó ti bí ọmọ, ó ti ọmọ méjì. Ó dẹ̀ ń gbọ́dọ̀ wá pé kó gbọ́dọ̀ wá kó fẹ́ lọ fi gbé ibi tó fẹ́ lọ gbé. Ẹ ní believe pé ọjọ́ kan lẹ́yìn tí lady yìí ti move, tó ti kúrò lọ́dọ̀ wa, ó wá wá, ó mọ iṣẹ́ tí mi ń ṣe, ó ní ìdásí, ó mọ iṣẹ́ tí mò ń ṣe àti iṣẹ́ tí mò ń ṣe, bí fẹ́ sọ iṣẹ́ tó popular táwọn èèyàn lè ní ìdèyàn ni. Ó dẹ̀ ní ìdí ẹ̀pù mi. Àǹtí ẹ̀ dẹ̀ wà nínú ilé, àǹtí ẹ̀ wà ní living room yẹn níbi tí ń tàbí kọ lórí laptop. Àbúrò wa lọ sókè, ẹ̀mí ẹ̀gbọ́n lọ sókè, wá ní òun fẹ́ rí mi, ọ̀rọ̀ wà bọ́ọ̀rọ̀ yẹn kí lè má bá àǹtí ẹ̀ discuss.
Can you imagine?
Báwo lọ̀rọ̀ ṣe fẹ́ wà láàrin èmi pẹ̀lú wọ̀ discuss?
tí mi ò ní sọ fáǹtì ẹ̀
Mo wá pe ẹ̀gbọ́n yẹn pé kẹ́gbọ́n wá. Ẹ̀gbọ́n wá dé, mo ní àbúrò ẹ̀ sọ bàbá yìí, nǹkan tó fẹ́ sọ kó sọ fún mi. Ó wá ní ẹnìkan lòun fẹ́ kébì bá òun help láti ṣe gbogbo ọ̀tọ̀ àwọn document kan kìíní kan. Mo ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, ìrẹ́pọ̀ ló máa wá bá mi sọ fáǹtì ẹ̀, káǹtì ẹ̀ sọ nǹkan tó bá fẹ́ kémi ṣe fún òun, not you. So ìdílé tí wọ́n bá láǹtì ẹ̀ kejì jọ máa lọ, and I sent both of them. Wọ́n á kọ́ kúrò wájú mi, wọ́n wá lọ. But tẹ́ bá rí that very day, tẹ́ bá rí mini skirt tó wọ̀ wá àti the way tó fi open ìtàn ẹ̀ sí mi pẹ̀lú gbogbo ohun tó ń ṣe, ó tó táìmù kan, mo sọ fún àǹtí ẹ̀ pé mi fẹ́ rí bíbọn kó tó bá ti wá ṣẹ́rí jà tó ń pẹ̀lú àǹtí ẹ̀ sì máa ń jà, wọ́n máa ń jà bẹ́ẹ̀ ni pé wọ́n jọ ń dé èèyàn kọ̀ọ̀kan náà. Wọ́n lè ti ní something similar incident pẹ̀lú èèyàn tó dàgbàlagbà rí tẹ́lẹ̀ ní Èkó kó tó di pé ó wá sí country tá a wà, tí ó pé wọ́n ti sọ oríṣiríṣi gbogbo ọwọ́ tó bá ń gbé. So mo wá ń sọ fẹ́ gbà pé èmi ò fẹ́ rí mọ́. Ojoojúmọ́ tó bá ti dé area bí tá à ń gbé, àwọn òyìnbó là ń bá gbé, àbẹ́yàn kan tó jẹ́ yàn dúdú gbé bíbá yìí. Ó ti jẹ́ kó mọ̀ pé kíjà ṣẹlẹ̀, kó pariwo, mo máa dé bí mo máa ṣe kíní kan, máa sọ fún àǹtí, kó máa bú àǹtí ẹ̀ tó yẹ pé tó pẹ́ àǹtí ẹ̀ yàn máa.
Nígbà tí òròkó ọkọ àǹtí ẹ̀ dò.
The same mother, the same father tó lè pẹ́ àǹtí ẹ̀ ní ọmọ àlè. What kind of being that kind of stupid behaviour? Ẹrù tó gbélé tó di pé kíní wọn láti sọ fún àǹtí ẹ̀ pé ẹrù yìí wọ pẹ̀lú ẹ̀, a máa gbé kékeré yẹn lọ síbi tó ń gbé. So mo wá sọ fún àǹtí ẹ̀ pé èmi ò fẹ́ rí ní.
Anyway, n tí mo máa sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ má gbàgbé àti kọ sí Cashfix. Cashfix, ẹ bá mi kọ sí Cashfix. Ẹ má gbàgbé àti pè wọ́n láti bá wọn dòwò pọ̀. Ẹ má gbàgbé kíní ẹ, nọ́mbà wọn ní +447930539854, +447930539854. Àwọn Cashfix. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kí n máa lọ bọ̀. Mo fọkàn fẹ́ kẹ́ mọ̀ pé okó òbò ní no entry. Hello.
Hello, Atinka.
Hello, sir.
Ẹ kálẹ́ máa.
Ẹ kalẹ́ o.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ ọpọlọ náà.
Yes, sir.
Afẹ́báyín dá sí ètò tó rẹ̀ ṣe lọ́wọ́ ni.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ok. Ṣé rí de nǹkan tèmi kàn máa sọ sí nǹkan tó wà nílẹ̀ ni wípé ọ̀nà tí àwọn èèyàn ṣe máa gbé gbà tí wọ́n fi ní force no victim irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní wípé kí wọ́n tẹ̀ láti avoid láti máa gba ẹni ọmọdé tó bá ti bàlágà sílé.
Bẹ́ẹ̀ ni o.
Because kò sí bí wọ́n ṣe lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin. Kí ojú má rí ni o, tí ojú bá rí.
Telling you, kò sọ̀rọ̀ pé
Ara máa ṣe gbìgbìgbì.
Ẹ ṣé jàre.
Ẹ ṣeun.
Kò sí ni tí ojú èèyàn bá ti lè rí, ara máa ṣe o, kọ́lọ̀ kókó ayọ̀ ni.
Ẹ ṣeun. Èmi ò ní bú ọkùnrin yẹn o. As far as I'm concerned, Ọlọ́run, ọkùnrin yẹn ò ṣẹ̀, obìnrin yẹn ni. I'm telling you, torí wípé o ẹ ẹ òbò ní non-entry, nítorí wípé àfi tó bá yẹ pé stamp kan wà lórí ọyàn lady yẹn tó sọ pé "This is my sister," àbí stamp wà lójú òbò lady yẹn tí ò ti sí stamp bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká máa tempt ọkùnrin, ẹ má jẹ́ ká máa tempt ọkùnrin. Àwọn kan máa ní ọkùnrin tó useless ni, ọkùnrin tí ò ní discipline. Kò sí nǹkan tó jọ. Tí ọkùnrin bá rí àwọn ọyàn míì, á dẹ̀ máa làágùn láti inú wá. It doesn't matter whether ọyàn àbúrò ẹ. Tí ọkùnrin bá rí ọyàn míì, even bóyá ọkọ̀ ra yọjú orí ibi táàbúrò ẹ ti mú tó ti ń bọ́ra, tó bá rí awẹ́ ọyàn yẹn, á máa làágùn láti inú wá. Wàá máa bèrè pé, "Bàbá lágbájá, kí ló dé tó ń làágùn?" Ó lè lóun ní diarrhea, ó lè ní ṣe lòun ṣe lòun yìí kọ̀ òun láti inú. Kò sóyì kọ́kọ́ tó kọ ọyàn tó rí yẹn ló da system ẹ̀rú lẹ́sẹ̀kẹsẹ̀. A ní òyì kọ̀ òun láti inú ni, òyì ó kọ̀, ọyàn yẹn ló da system ẹ̀rú. And let me tell you, tó o bá dẹ̀ ṣọ́ra, bí òyì ṣe bí ó ṣe ń làágùn yẹn, ó lè tibẹ̀ ní diarrhea. Àwọn ọyàn kan wà tó lè fún ọkùnrin ní diarrhea. Àwọn ọyàn kan wà tó lè jẹ́ kí ọkùnrin máa lọ sí toilet, kó bẹ̀rẹ̀ sí ní lọ sí toilet lẹ́sẹ̀kẹsẹ̀, á ní running stomach, gbogbo system á dàrú. Àwọn ọyàn kan wà bẹ́ẹ̀. Àwọn awẹ́ ìdí kan wà. Ó ní olábùrò sínú ilé, ó wọ pátá tó hang síbi awẹ́ ìdí ẹ̀, tó ti fún awẹ́ ìdí ẹ̀ ní shape. Ọkùnrin lè rí lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, á máa bẹ̀rẹ̀ sí ní gbóná láti àtẹ́lẹsẹ̀, á máa bẹ̀rẹ̀ sí ní gbóná láti àtẹ́lẹsẹ̀. It takes the grace of God nìkan. Ọlọ́run ò dẹ̀ fún gbogbo èèyàn ní grace yẹn. Ẹni tọ́lọ́run bá fún ní grace yẹn, kò ṣe mímọ̀ ṣe. Ẹni tí ò bá ní grace yẹn, má máa sọ wípé ọkùnrin kan ṣèranù. Bí àwọn nǹkan tó wà nínú ọyàn, àwọn nǹkan tó wà nínú òbò, tó wà nínú ìdí, mo sọ fún yín pé tí ọkùnrin bá rí, ó máa ní coronavirus lẹ́sẹ̀kẹsẹ̀. Á bẹ̀rẹ̀ sí ní máa ṣùgbọ́n rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa gbóná. Honestly, it doesn't matter whether ìdí àbúrò ẹ àbí ọyàn ọ̀rẹ́ ẹ. So even àwọn èèyàn kan wà kí ọkùnrin jẹ́ angel, ẹ tí rí òbò àbí òbò míì tó máa sọ wípé tọkùnrin bá fẹ́ dóbò, kò kí ń rántí tí kinní yẹn bá mú wọn rántí pé kinní kan wọ́n máa ṣe bíi pé bóyá tó bá jẹ́ yẹn làwọn máa kúlé lórí káwọn kú. Ìgbà tó bá ti do tán lójú wọn máa dá pé, "Ọlọ́run dá ṣàánú mi, fún mi second chance, má jẹ́ kí n kú." But ìgbà tí wọ́n fẹ́ dóòbò yẹn, ìgbà tí wọ́n ti rí ọ̀yàn yẹn, tí temperature wọn ti high yẹn, wọn ò kọ ikú nígbà yẹn, wọn ò kọ káwọn má dóòbò yẹn rọrùn. I'm telling you the truth. So ẹ má máa feel wípé torí ẹ má anybody má bu ọkùnrin bíbá yìí o, they are useless, wọ́n ṣe kinní kan. They are not useless. Tẹ bá fẹ́, tẹ bá láyà ẹ̀, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba ni kẹ́ bú, bó ṣe ṣẹ̀dá okó àti òbò, bó dẹ̀ ṣe ṣẹ̀dá ọyàn. Tẹ bá mọ̀ pé láyà ẹ̀, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni kẹ́ bú. Pé Ọlọ́run, ẹ má bú ọkùnrin rárá. Ẹ̀yin ni kẹ́ mọ̀ bẹ́ ṣe máa put house yín in order. Ẹ̀yin ni kẹ́ mọ̀ bẹ́ ṣe máa put house yín in order. Ẹ má bí, ẹ má gbé, ẹ má lọ fi kẹ́ gbé fúnra yín gbé oúnjẹ yín, kẹ́ lọ fi ẹja ṣọ́ èkúté àbí kẹ́ lọ fi ẹja ṣọ́ ológbò. I'm telling you, tọkùnrin kan bá wá sọ fún yín pé ẹ ó useless ni, ọkùnrin yẹn useless ni, kíní kan, ọkùnrin yẹn mọ̀ pé òun níyàwó. Ó dẹ̀ nígbà tó ń ṣe, ó mọ̀ wípé tí ara ẹ̀ bá wálé, ó mọ̀ pé ó lè dá lérù. Ibi tó wà nísìnyí, mo mọ̀ kó máa full of regret ni. But àsìkò tí kíní yẹn fẹ́ wáyé, ah, kò ní rò ó, kò ní rò ó. So ẹ̀yin ni kẹ́ ṣọ́ra yín. Àwọn nǹkan míì wà tí ò yẹ kẹ́ expose ọkọ yín sí, bíi pé kó máa bá yín serve oúnjẹ ọkọ yín, bíi pé kí ọmọ ọ̀dọ́ lọ máa bá yín tú bedroom yín ṣe. Ọmọ ọ̀dọ̀ tó wọnú bedroom ẹ, tó tú bedroom ẹ ṣe, tó rí bí bedroom ẹ ṣe rékèrèké, ọmọ ọ̀dọ̀ mi á máa bẹ gbálẹ̀, á jókòó sórí bẹ́ẹ̀dì, á ṣe báyìí fúnra rẹ̀, á máa imagine tó bá ń dóhun lórí bẹ́ẹ̀dì yẹn, bóun ṣe máa máa bounce. Irú wọn lẹ máa rí tó máa wọ ṣọ́ọ̀tì, tó máa rùdí sókè tọkọ yín bá fẹ́ wọlé. Òun náà ó fẹ́ jẹ́ kí wọ́n dóhun lórí bẹ́ẹ̀dì tí wọ́n fẹ́ jẹ́ kí wọ́n dóhun lórí bẹ́ẹ̀dì tí wọ́n ti ń dó ọ̀gá òun.
Because òun náà fẹ́ feel like obìnrin. You have to be very careful. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lénìí. Kò sí ẹ̀gbọ́n kan, obìnrin tó bá ti lọ́yàn, obìnrin tó bá ti nídìí, má mú wọnú ilé ẹ̀, nítorí wípé ọyàn ò ní stamp, òbò ò ní non-entry. Okó dèkẹ̀rẹ́, aláfipamọ́ ni ọkùnrin jẹ́ fún okó. Ọlọ́run kàn fi ó fi okó pamọ́ sábẹ́ ọkùnrin ni, kò fún ní kọ́kọ́rọ́ tó máa fi control ẹ̀. Ire o, a ó máa ríra níjọ́ Wednesday níbi tá a ti máa ṣe àwọn single parent, báwo ni wọ́n ṣe ń ṣàyàn okó. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ à pàdé láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé, mo ti send gbogbo bèbè out lénìí, àfi àwọn tó ṣẹ̀ sanwó nírọ̀lẹ́ yìí. Màá try láti send wọn out níjọ́ Wednesday, mi ò lè ráyè lọ́la. Then ó dà pé mo ṣì ní bí abí mẹ́rin àbí márùn fún àwọn tó bá ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ feedback. Ẹ̀yin tẹ́ ń pè mí láti Nàìjíríà, tẹ́ ń sọ pé ẹ ti rí feedback kíníkan kíníkan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ feedback ẹ fún mi. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. A ó máa pàdé láyọ̀ àti àlàáfíà. Ire o, ó dàárọ̀.